Màámi, ìtókù nínú àwọn ọjà tí mo kó lọ yẹn lélẹ̀. Àmọ́ sọ pé ó dọ̀túnla kí n tó wá gbowó.
Kí ló dé tó tún ló dọ̀tún là tó ń fún ẹ lówó lẹ́sẹ̀kẹsẹ̀?
Ṣé máa rà ni ó máa sanwó?
Kọ́sán ni o. Ìwọ̀n báyọ̀ náà ń gbọ́ wọn ọjà yìí láwìn ni o.
Bẹ́ẹ̀.
Kò rí wípé o gbowó lọ́wọ́ wọn ká lè rówó olówó san o.
Ẹ tẹ̀ má worry, gbogbo owó wa ló máa fún. Ọtí tó bá dọ̀túnla tí bá ṣe ń dé báyìí, máa kó fún mi.
Bá ti dọ̀tún là, kó tètè lọ kó lọ gbowó lọ́wọ́ wọn. Wọ́n lè rówó san. Ó yá kó yòókù sórí igbá.
Ẹ jẹ́ kí n sáré kó padà sí i.
Kó sórí igbá, kó sórí igbá. Tó dáadáa ni o. Àbí báwo ló ṣe tún dorí bàtà tó ah. Yọ kó wá lọ́dọ̀ ya mú fún kó lọ gbowó tọwọ́ ẹ̀wà. Ó yá lọ́dọ̀ ya mú fún kó lọ gbowó ọwọ́ ẹ̀wà ní mo ní kó máa gbowó ọwọ́ ẹ̀bọ̀ ńsìn. Má pẹ́, má pẹ́, má pẹ́, má pẹ́ o. Má pẹ́ o, kó gbẹ́sẹ̀ ńlẹ̀ ni o. Gbẹ́sẹ̀ ńlẹ̀ ni o. Ah, ó tún to bàtà tì. Ta ni máa ránṣẹ́ sí? Nígbà tẹ́gbọ́n ẹ̀ sọ tó ń takú pé òun fẹ́ wá mú ẹ. Àwọn ṣáà fẹ́ wá mú, àwọn fẹ́ wá mú Tèmiládé. Ẹ má mú ẹ lọ gbọ́ ọmọ ọ̀dọ̀ ni. Èyí irú owó tó fẹ́ lọ bá mi gbà ń sìn, ta ló máa bá mi lọ gbà? Ṣé mi náà ni màá tún ti ṣọ́ọ̀bù? Táwọn tó bá fẹ́ rajà bá dé ńkọ́ tí wọ́n rí bí tọ̀rọ̀ jára ẹ́? Ah, kọ́ má mú un lọ, kọ́ lọ gbọ́ ọmọ ọ̀dọ̀ kan fi ọmọ mi lẹ̀ fún mi jàre. Tó bá ti dọ́yọ̀ ọ̀hún, ibi tó bá fi yọ̀ ẹ́ sí ni kò jẹ́ oṣù mi sí o. Tẹ́gbọ́n ẹ̀ bá sọ pé òun ò fẹ́ nǹkan báyìí, má bàa fẹ́ o. O ti gbọ́ ohun tí mo sọ fún ẹ. Mo ti ẹ̀gbẹ̀rí ọmọ tí mo bí jẹ́, mo mọ̀ pé ọmọ jẹ́jẹ́ nìyẹn.
Mo ti gbọ́ mà.
O
Bẹ́ẹ̀ni mà,
Ẹ ti sọ gbogbo ẹ̀
ti gbọ́?
bẹ́ẹ̀ni.
fún ilé náà. Pàtó òun náà ń ṣe létí dídì, ó ti gbọ́.
Èmi mo mọ̀ ọ́ bí ṣe ń sọ ṣé kò dáa ni.
Ó dáa, ó dáa.
Ìwọ náà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ ṣáà wá jẹ́ kó wá wò mí yẹn ló ṣe kókó.
Àjẹ́ àwa gba kò tí ì lọ́tọ̀ ẹ tí ní kó máa wá wò yín.
Ah, kó á wá wò mí o.
Ó dáa.
Àbí ò ní wá wò mí ni?
À, màá wò yín màámi.
Ó ṣé ọkọ mi.
Yes ma.
Ó dáa o.
Gbogbo àwọn nǹkan tẹ́lẹ̀ nídìí màá ní kàn máa yín gẹ̀ẹ́tì kan kó wá.
Ó dáa, ó dáa ọkọ mi.
Ẹ ṣé mà.
Ẹ ṣé ọkọ mi. Ọlọ́run bá mi ṣọ́ yín o.
Yes ma.
Ó dàbọ̀ ọkọ mi. Pẹ̀lẹ́. Ah, kódà ojú ti ń ro mí.
Àbí tí ó fẹ́ lọ wọ́ mọ́tò ó tún bọ̀.
Ojú ń ro mí o.
Bẹ́ẹ̀ rí kí lẹ́
Ojú ń ro mí. Ojú ti ń ro mí nì. Ó dáa o.
ẹ máa tó rí, ẹ má wọrí.
Màámi, ó dàbọ̀ mà.
Kó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ti gbọ́. O gbọ́ ohun tó bá lọ ni kó mójútó o. Ó dáa o. Ó dàbọ̀ o. Ó dàbọ̀ o jàre. Jùmọ̀kẹ́ mi. Ó dàbọ̀.
Olùṣọ́ àgùntàn wa, Pastor Samuel rè o. Bẹ́ẹ̀ ni, nílé ìjọsìn wa àdúrà ń gbà, Ọlọ́run ṣiṣẹ́. Pastor Samuel yóò ó yàtọ̀. Àfẹ́ni Ọlọ́run rán, àfẹ́ni Ọlọ́run rán ló lè jíṣẹ́ rẹ̀ alájẹyè. Àfẹ́ni Ọlọ́run rán, àfẹ́ni Ọlọ́run rán, àfẹ́ni Ọlọ́run rán láǹjẹ́.
Àfẹ́ni Ọlọ́run rán o. Gbàdúrà o.
Bí ṣòro bá pọkàn rẹ pò, bọ́kàn rẹ bá pòrúurú, tara Samuel, Pastor Samuel, èèyàn Ọlọ́run ni.
Ọkàn rẹ. Agbára kọ́ o. Ọ̀sùnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́.
Alàgbà wa o.
Alàgbà Sámúẹ́lì.
Gbàdúrà ọ̀pá Kristẹni, àdúrà rẹ ó níbi tó máa dé.
Àdúrà rẹ o. Ìmọ̀ràn tó máa gba gbogbo èèyàn lọ.
Àràbà ní gíga Gbàdúrà ọ̀pá Kristẹni, àdúrà rẹ ó níbi tó máa dé.
Lè dá àti lára dàbí léuna. Àdúrà ẹni bá létí ni ó máa gbọ́ ohun tẹ́mi dẹ̀ sọ fún jọ.
Ẹ̀rí fún mi ká
Ó má ṣiṣẹ́ lọ, má ṣe wá sí mi.
má ṣe wá sí mi.
Má fúrúgbìn, má fúrúgbìn, olùkórè ń bọ̀. Olùkórè ń bọ̀.
Èrè iṣẹ́ rẹ ni ìwọ yóò jẹ o.
Gbàdúrà lọ́sàn-án lóru.
Àdúrà rẹ ó níbi tó máa dé.
Ènìyàn
For the past 1 week, I've been trying to solve the problem I couldn't.
Yesterday evening, I was watching your program and I said, okay, let me come here today. Maybe God will use you for me.
Thank God. Praise the Lord.
Hallelujah, sir.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Thank God wípé Ọlọ́run mú ẹsẹ̀ wá sí ilé ìjọsìn. Since tó jẹ́ pé o believe wípé Ọlọ́run lè ṣe, mo nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe.
Àmín, àmín Jésù.
Màá béèrè question kan lọ́wọ́ yín. Ṣé ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run Samuel Ayénirọ́wà?
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ nígbàgbọ́ nínú ẹ̀?
Bẹ́ẹ̀ni, sir.
Tẹ bá ti nígbàgbọ́ nínú ẹ̀, gbogbo òkè ìṣòro yín ti di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù, àmín o, àmín Ọlọ́run, àmín o.
Because mo nígbàgbọ́ pé Ọlọ́run tí mò ń sìn àti tá à ń sìn nínú ìjọ yìí, kò ní mú kan mọ́kan. Kò dẹ̀ sí ìṣòro tí èèyàn gbé wọ ilé ìjọ wa ń bí tí Ọlọ́run ò ní sọ di pẹ̀tẹ́lẹ̀. So kò sí nǹkan tí a fẹ́ ṣe, àdúrà náà la máa fi jagun fún yín. Nítorí pé àdúrà la gbójúlé níbí. Pastor Bode.
Yes, sir.
Ìwọ àtàwọn prayer warriors yẹn, ẹ máa bọ̀. So ẹ fọkàn yín balẹ̀. Arábìnrin ló wá sí ọ̀dọ̀ wa nísìnyí. Ó sọ pé òun ní ìṣòro wípé àwọn customs seize container òun. Òun dẹ̀ ti gbé gbogbo ìgbésẹ̀ tóun mọ̀ wípé wọ́n release ẹ̀, wípé òun wá fẹ́ kí bóyá ká fi àdúrà ràn òun lọ́wọ́. Mo dẹ̀ ti jẹ́ kó mọ̀ wípé since tó ti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tá à ń sìn bí, ìyẹn Ọlọ́run Samuel Ayénirọ́wà táwa ń sìn bí, wípé gbogbo òkè ìṣòro ẹ̀ ó ti di pẹ̀tẹ́lẹ̀. Mo dẹ̀ ní ìgbàgbọ́ wípé by the time tẹ bá fi àdúrà jagun fún tán, so màá fi yín lẹ̀ ńsìn wípé tẹ bá mi gbàdúrà fún dáadáa. Madam.
Daddy, are you going?
No, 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 mo ti sọ fún yín pé since tẹ ti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wa ń bí, ẹ ní problem. Nǹkan tí máa ṣe làwọn náà máa ṣe. Ẹ fọkàn yín balẹ̀. Ṣé ẹ ti gbọ́?
Ẹ madam, gẹ́gẹ́ bí Pastor Samuel ṣe sọ, wípé tí ẹ bá ní ìgbàgbọ́ bíi kóró mustadi, ẹ̀yin ó pàṣẹ fún òkè kó ṣí ní lọ sí ọ̀hún. Ẹ ní báyìí, Sister Gloria, ẹ máa lead wa ní prayer kan. While Sister Rẹ̀mí náà ẹ lead wa ní prayer kan kó tó di kí àwa pa ògbó ẹ̀ pọ̀. Iṣẹ́ bẹ́ẹ̀ náà nìyẹn. Ó yá, madam, you can, ó yá, ẹ kúnlẹ̀, ẹ kúnlẹ̀, ẹ kúnlẹ̀, ẹ kúnlẹ̀, ẹ kúnlẹ̀. Ẹ lè jókòó. Ah, Olúwa! Mo ń bọ̀.
A ó gba àdúrà sínú ayé arábìnrin yìí wípé gbogbo àdáwọ́lé ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní yọrí sí rere. Gbogbo ọjà tí wọ́n ti gbà ní ọwọ́ ẹ̀ á pàṣẹ nítorí pé ó ní ọmọ aláṣẹ ni àwa. Ó ní kí àwa kó béèrè, àwa yóò sì rí. Ó ní kí àwa kí ó wá, àwa yóò rí. Ó ní kí àwa kó kọ̀kùn, òun yóò sì ṣí ilẹ̀kùn ayọ̀ náà sílẹ̀. A wá gba àdúrà wípé kí Ọlọ́run kó jọ̀ọ́ kó wọlá wákàtí yìí, kó wọlá àdúrà tá à ń gbà pẹ̀lú.
Saburi Masekaya.
Tèmiládé. Ṣé rí inú mi dùn sí bó ṣe ń bá wa gbé. Nǹkan tí ń dẹ̀ fẹ́ sọ fún ẹ ni pé àti ìgbà tó ti ń bá wa gbé, o ò fi jọ́ kan disappoint mi rí. O ò dẹ̀ disappoint àǹtí ẹ.
Ẹ ṣé gan sir.
O wùwà ọmọlúwàbí. O ń behave bí ọmọ tán kọ́ tó dẹ̀ gbẹ̀kọ́.
Ẹ ṣé sir.
O ò fìgbà kankan jọra ẹ lójú nínú ilé yìí.
Ẹ ṣé.
So for that, I'm very happy for you. But there is another thing tí n fẹ́ pe àkíyèsí ẹ sí.
Okay.
Sórí nípa ọ̀rọ̀ ọlọ́kùnrin, mo fẹ́ kó jìnnà sí for now. Sórí àwọn ọkùnrin tó ń wò yẹn, aláyé bàjẹ́ ni wọ́n. Ọmọ tán máa bá ayé ẹ̀ jẹ́ ló ń wá kiri. So mi ò fẹ́ kó rìn ní bèbè ọkùnrin kankan for now at all. Jìnnà sọ́kùnrin. Kí ni bóyá máa ẹnu ẹlòmíì dùn, ó lè sọ̀rọ̀ kó dùn mọ̀rànyìn mọ̀rànyìn pé òun máa dógún, òun máa dọ́gbọ́n. Irọ́ ló ń pa o.
Bẹ́ẹ̀ni.
Tán bá ti fara kún ẹ, o lè má rí wọn mọ́. So, advice mi fún ẹ lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé nìyẹn.
Ṣé sir?
Ìkejì tí ń fẹ́ pe àkíyèsí ẹ sí ni irun tó ṣe sórí. Ilé onígbàgbọ́ níbí. Tó bá ń kọjá ládùúgbò àbí ní church, tán bá rí irú irun tó gbé sórí yìí, kí ló fẹ́ kí wọ́n máa sọ nípa èmi àtàntí ẹ?
Ẹ má bínú sir.
So, màá fẹ́ kó máa borí ẹ, kó dẹ̀ má máa kun irun orí ẹ ní colour báyìí. Huh?
Alright sir.
And another thing ni mo fẹ́ kó darapọ̀ mọ́ choir church mi. Nítorí sórí tí èèyàn bá ń wá church dédé, tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀, a máa jẹyọ nínú ìwà ẹ̀ nípa bá ṣe ń wu ìwà, kò ní jẹ́ kó ṣi ẹsẹ̀ gbé.
Hmm. Bẹ́ẹ̀ni.
So á wù mí kó darapọ̀ mọ́ choir mi. Nítorí ọmọ kékeré ni ẹ́. Mi ò dẹ̀ fẹ́ kí ọkùnrin kankan kó ṣì ẹ́ lọ́nà nítorí pé o sì kéré.
Daddy, ẹ ṣé gan ni sir.
No, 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 Ọlọ́run ló ṣe.
Ẹ sir, ṣé rí gbogbo nǹkan tẹ sọ pátápátá látòkè gbogbo ẹ̀ ló yé mi. Ẹ ṣé gan ni, Ọlọ́run á máa ṣàgbára dọ̀tun.
Àmín, àmín.
Ṣé wàá rí nípa tọ̀rọ̀ ọlọ́kùnrin dé yẹn? Èmi náà máa mọ̀ bára mi nígbà tí mo kì í ṣe ọmọ kékeré. Màá mọ̀ bára mi ní gbogbo side ibẹ̀ yẹn sir.
Tèmiládé.
Daddy.
Iwájú mi ló wà tó sọ pé ò kì í ṣe ọmọ kékeré.
Ẹ má bínú sir.
Ah, wo ọmọ píníṣín ni ẹ́.
Ah.
Ó ti kéré jù.
Bẹ́ẹ̀ ni, àmọ́ kò kí ń ṣe ọmọ kékeré bí báyẹn.
Kì í ṣe ọmọ kékeré bíi ti báyẹn.
Àwa náà dàgbà bẹ́ẹ̀ yẹn sir.
Okay ṣá, ṣá ṣọ́ra fọ́kùnrin, nǹkan tí èmi fẹ́ bá ẹ sọ nìyẹn.
Ẹ ṣé gan ni sir. Àti pé nípa titi church yẹn, ṣé rí ó wù èmi náà láti darapọ̀ mọ́ choir. Àmọ́ since tí mi ò tíì rí order látòkè láti ọ̀dọ̀ yín sir. Àmọ́ now tẹ́ ti fún mi ní go ahead, I will be very happy láti darapọ̀ mọ́ wọn sir.
Kò sí problem lórí yẹn. Ilé ló wà.
Bẹ́ẹ̀ni sir.
Àwa la níjọ.
Bẹ́ẹ̀ni.
Àbúrò ìyàwó mi ni ẹ́. So kò ń ṣe nǹkan tó le lọ títí bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé gan ni sir.
O ti gbọ́.
Yes sir.
Ṣá ṣọ́ra lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé. Ṣé o mọ̀ pé mò ń tẹnumọ́ fún ẹ?
Bẹ́ẹ̀ni sir.
Ṣọ́ra ẹ.
Ẹ ṣé sir. Yes sir.
Tó bá wọnú ilé, bá mú Bible mi jáde. Mo fẹ́ dé church.
Oh, okay. No problem sir.
Yeah.
Màámi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dá wọn lóhùn nù. Owó 15 lẹ fi rán mọ́. Báwo lẹ ṣe fẹ́ kí n bá yín pàkẹ́?
Tíì márùn, 7 Up márùn, Pepsi márùn.
Ẹ kí lẹ fẹ́ fi kó ń sìn?
Ẹ máa lọ arrange fún kẹ̀kẹ́ napep tó máa bá mi kó.
Ọ̀dà ọ̀dà. Kẹ́ tó dé, màá ti bá yín pàkẹ́ sílẹ̀.
All right.
Ẹ má pẹ́ o.
Okay.
Ládùúrọ̀ ọjà tẹ wá rà, ọmọ yín tó ń bá yín kó lẹ́nu ti lọ sékòó yìí. Ta ló máa bá yín kó?
Màá mọ bí ṣe máa kó náà ni, àbí kí ni mo fẹ́ ṣe? Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Àbí ìgbà tó lọ́run tẹ́gbọ́n ẹ ní kó máa bọ̀ lÉkòó. Òun náà lọ yanjú ara ti èmi náà kí n máa yanjú ara tèmi ni, àbí?
Ẹ bá má jẹ́ kí Tèmiládé lọ sékòó mú mi. Ẹ bá má jẹ́ ó lọ. Òun lẹ fi ń ṣèkejì ara. Òun ló ń help yín ní ṣọ́ọ̀bù. Tẹ wá fi sílẹ̀ tẹ ní kó máa lè kó bẹ́yẹn.
Nígbà tó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀, ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀ ni, èmi mo bá àwọn méjèèjì tó dẹ̀ ní kó máa bọ̀ lÉkòó. Ó ní ó wá ṣoríire tí ẹ̀ náà nìyẹn. Kí kó má dàbí ẹni pé ẹ̀dẹ̀ wò ìyá wa ta ní kó mọ́ wá ṣoríire. Ó ní mo ṣe rárá, ẹ ṣá jẹ́ n rọra máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Ó ṣe
Ó rí bákan lójú tèmi ni.
ó ṣe ìyá mi.
Báwo wá ni?
Màá kó ẹ̀yẹn ṣá tí bá mi kó sójú kan náà. Ẹ ti gbọ́.
Ọ̀dà ọ̀dà. Ẹni kélé yìí pọ̀ nú ẹ̀ dáadáa bí?
Ó ṣe ìyá mi. Eléyìí ni mo fẹ́ kó pọ̀.
Kó pọ̀ nú ẹ̀.
Òun ni àwọn àdúgbò, ọmọ pàdúgbò, àmì Ọlọ́run.
Òun ló ń yá ládùúgbò yín. Àjẹ́ a máa wá lágbára Ọlọ́run.
Ẹ̀hẹ́n, mo fẹ́, ẹ má bínú, mo fẹ́ béèrè náà. Tó padà sọ.
Ah, ó accept ni o. Ó accept pé òun máa dáwó mi padà. Ah, nǹkan tó ṣe nìyẹn. Because mo ti sọ fún pé màá bá fa anything.
Ìyẹn máa máa jíkẹ́.
Òótọ́ ni. Ah, owó yẹn pọ̀ díẹ̀.
Kí ló ṣe ti ya dada wọn lè ṣe ti sẹ́ẹ̀
Ṣé kí n máa gbé?
Kí ni ẹ padà?
tébù?
Ó kù díẹ̀ mà, kò ní pẹ́ ready, ó kù díẹ̀.
Ó yá, lọ ṣe kó ready. Kúṣẹ́. Ẹ ó dàbẹ̀ ṣe ṣe yẹn because ká ní kìí ṣe pé ẹ bá fà bẹ́ẹ̀ kò ní dáwọ́ yín padà. Mo ti ń rò pé ó lè yarí pé à Ẹ mọ̀, owó yẹn wọn ò ní fẹ́ dá padà pé bóyá kíni.
Bóyá tòótọ́ ni ná, tòótọ́ ni ná.
Ó dá, ó better bẹ́ẹ̀ ṣe fà yẹn.
Ṣé o dẹ̀ feel pé àbúrò ẹ yìí máa mú oúnjẹ sí lára?
Ó ń ṣe yàtì. Ṣe bọ́dọ̀ mummy ló ń gbé? Òun ló ń se oúnjẹ fún wọn now. Wọ́n ti kọ́ bó ṣe ń se oúnjẹ bó ṣe wà yẹn. Bó ṣe wà yẹn gan, oúnjẹ ìgbà mí gan máa ń dùn ju tọ̀dọ̀ tèmi lọ. Ẹ now, ẹ mọ̀ pé tó bá ń gbé lọ́dọ̀ àgbàlagbà, ó máa ma wo ọwọ́ àgbàlagbà, ọwọ́ wọn ló mú. Ó ti mọ̀ perfectly.
Tòótọ́ ni ná. Tòótọ́ ni ná.
Ẹ bá taste oúnjẹ, ẹ gbà. Ẹ kó nice.
Kí n taste oúnjẹ.
Oúnjẹ nice o, ẹ máa like ẹ.
Oúnjẹ máa dùn. Èmi kàn feel pé èèyàn tó bá tóbi, wọ́n máa ń lazy láti dáná.
Ọ̀ọ́. Eléyìí, ẹ̀yin ò rí pé ó wà active, pé ó ń body ẹ̀, ó ń wà active, ó ń gbé ni.
Ó lè gbé body.
Ẹ rí ni tó bá ti sáré sí ẹsẹ̀, gbé body àbí kílẹ̀ sí. Ah, pastor ni yìí o.
Kí ló dé? Ṣé ò sí ẹ̀yin lẹ́wà ni?
Kò sí nǹkan kan. Ẹ mọ̀ pé ìyá yìí ti heavy, so mi ò ní fẹ́ kó máa jáde anyhow. Òun ló jẹ́ kí n.
Tọ́ni tọ́ni. Ọlọ́run á sọ wọn láyọ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ẹ kí lẹ wá ní Dubai?
Ẹ ṣé gan. Ẹ team ni ó ní kí bá ń get.
Ok. Àti kí tún ni?
Ó nìkan 50 pack.
Wọ́n máa ń ra Pepsi ni o.
Èmi náà mọ̀, but
7 Up náà gbogbo ẹ̀ náà máa fi mix ẹ o.
mo mọ̀. Nǹkan tá need for now nìyẹn.
Eléyìí nìkan lẹ fẹ́ 50 pack àbí?
Ẹ bẹ́ẹ̀ni, 50 pack.
Báwo lẹ ṣe fẹ́ wá kó báyìí?
Mo máa kún sí, mo pack síta.
Síta, òkè, ó dà, ẹ jẹ́ ká máa ṣàrìnmẹ́ǹtì síta.
Ẹ káàbọ̀ sórí tẹlifíṣàn yín Òṣùmàrè. Bẹ́ẹ̀ ni, Òṣùmàrè tẹlifíṣàn. A tún ti dé bá ṣe máa dé ní gbogbo ọjọ́, bá ṣe máa gbà àwọn èèyàn ní ńlá ńlá wá, àwọn òjíṣẹ́ Ọlọ́run. Bọ́ tí mo gbé lé ní ẹja ńlá ni. Mi sọ pé ẹja jíjẹ o, ẹja tẹ̀yàn ni tí gbogbo yín ti fẹ́ retí tẹ́ ti ń wá pé ká ṣàgbé wọn wá, ká gbé wọn wá. Orúkọ mi náà ni Pópóọlá Olúwafẹ́mi tí gbogbo yín mọ̀ sí Dúdú Yẹmí, ọmọ tí kò wẹ̀ tó ń dán. Mo dé sí lọ́run léni. Ẹni tí mo gbé wá léni, ẹni tọ́lọ́run ń lò, òjíṣẹ́ Ọlọ́run tó ń lò lọ́wọ́lọ́wọ́, tó tún máa máa lò títí. Àwọn náà olùdásílẹ̀ ìjọ The Powerful God Church tí gbogbo yín mọ̀ sí bàbá wa nínú Olúwa, ẹni ọ̀wọ́ ni Pastor Samuel Ayenirowa. Ẹ káàbọ̀ sà, ẹ bá mi kí gbogbo àwọn ará ilé, ẹ bá mi dárúkọ yín fún wọn lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun olóòtú. Ẹ ṣeun olóòtú. Orúkọ mi lẹ ti gbọ́ látẹnu olóòtú yẹn. Èmi náà ni Pastor Samuel Ayénirọ́wà tọ́lọ́run ń lò lọ́wọ́lọ́wọ́. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o. Mo dẹ̀ kí gbogbo aráalé tó ń wò wá lórí amóhùnmáwòrán yìí. Ọlọ́run á jọba nínú ilé yín. Ṣé rí, èmi kọ́ ni mo pera mi. Ọlọ́run èmi Pastor Samuel Ayénirọ́wà ló pè mí. Mo dẹ̀ dúpẹ́ pé mo dáhùn ìpè náà nítorí pé ó ń gba ọwọ́ mi ṣiṣẹ́ ìyanu. Bẹ́ẹ̀ ni olóòtú.
Olúwa ṣe, Olúwa ṣe. Inú mi dùn pé a pè yín, ẹ jẹ́ wa, torí a ti ń retí yín látọjọ́ ọjọ́ yìí, ẹ máa wá. Ṣùgbọ́n lẹ́yìn tẹ́ ẹ wá yìí, ọkàn mi ti balẹ̀. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń gba ọwọ́ yín ṣiṣẹ́ nínú ìjọ èyí tá a ti rí àtàwọn èyí tí a ti ẹ̀ fetí gbọ́, pàápàá jùlọ pàtàkì iṣẹ́ Olúwa tí Ọlọ́run gbé lé yín lọ́wọ́ gan. Ẹ bá mi sọ ní ṣókí fún àwọn aráalé. Kí lẹ tún ń tẹ́ ní fún wa, kí lẹ mú wá fún wa, kí ni iṣẹ́ ìyanu tí Ọlọ́run tó fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ bá mi dá sọ fún àwọn aráalé.
Ẹ ṣé olóòtú, ilé-iṣẹ́ yín ò ní jóná.
Àmín, àmín.
Bible jẹ́ kó yé wa wípé ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́, tí a di ẹrù wíwo lé lórí, èmi yóò fún yín ní ìsinmi. Kò sẹ́ni tó tọ̀ Ọlọ́run wá tó pàdánù.
Bẹ́ẹ̀ni,
Kò dẹ̀ sí ẹni tó tọ̀ Ọlọ́run wá tọ́lọ́run ò ní ṣílẹ̀kùn fún.
bẹ́ẹ̀ni.
O ò dẹ̀ lè bọ́ Ọlọ́run dòwò pọ̀ kó regret. Tó o bá wá sọ́dọ̀ Ọlọ́run, báwo lọ́lọ́run ṣe fẹ́ mú ẹ? Ó ní béèrè, èmi yóò fi fún ọ. Ẹ wò ó bí ṣe sọ lẹ́ẹ̀kan, mi ò déédéé pera mi sínú iṣẹ́ ìránṣẹ́ tí mò ń ṣe. Ọlọ́run èmi Pastor Samuel Ayénirọ́wà ó pè mí, mo dẹ̀ jíṣẹ́ náà. Nítorí pé àìmọye iṣẹ́ ìyanu ló ti ṣẹlẹ̀ nínú ìjọ wa. Bẹ́ẹ̀ ni, wọ́n gbé arọ wá, Ọlọ́run dẹ̀ lò mí, èmi Pastor Ayénirọ́wà, Láti wo ọkùnrin náà sàn.
Hallelujah.
Wọ́n gbé afọ́jú wá, ẹni tí wọ́n di oyún mọ́ nínú fún odindi ọdún 12, ó rí ìwòsàn, ó dẹ̀ bímọ náà.
Hallelujah.
Ó wà maternity wa ní ilé ìjọsìn wa ń bẹ̀ yẹn.
Hallelujah. Hallelujah.
Arọ, afọ́jú, oníwárápá, mélòó mélòó iṣẹ́ ìyanu tọ́lọ́run ti gbọ́wọ́ mi lò. Ẹ wò ó, tí n bá ní kí n máa kà á, mi ò ní sọ́tán bì. Ìtorí ẹ̀ ni mo ṣe wá sórí ètò yìí, nítorí a ní 3 days powerful program tá a fẹ́ ṣe ní ilé ìjọsìn wa ní nọ́mbà 4 Odògbólú Street ní Ìpàjà ń bẹ̀ yẹn. Ẹ wò ó, òjò àdúrà máa rọ̀ olóòtú,
Àmín.
lálá máa lù, a máa lu bẹ̀m̀bẹ́ àdúrà, gbogbo àwọn ọ̀tá, ìṣòro, wàhálà tó wà nígbèésí ayé yín á sì wọlẹ̀.
Àmín.
Ẹ̀yin, nítorí pé mo mọ̀ yí pé Ọlọ́run èmi Pásítọ̀ Samuel Ayénirọ́wà kò fi mí sílẹ̀, ó dẹ̀ ń gba ọwọ́ mi ṣiṣẹ́ ìyanu.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run á máa ṣiṣẹ́.
Ẹ wò ó, gbogbo ojú tó ń wò wá lórí prógráàmù yìí, mo rọ̀ yín ní o, mo dẹ̀ bẹ̀ yín, nítorí pé mi ò ní time. Mo máa ń busy, I'm a very busy man, nítorí pé máa ń lọ ṣiṣẹ́ ìránṣẹ́ káàkiri all over the world.
Bẹ́ẹ̀ni, mo mọ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo ṣẹ̀ dé láti South Africa ni. Last month I was in New Zealand. Iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run náà ni mo lọ ṣe ń bẹ̀. So opportunity fún àwọn tó ń wò wá ń lé leléyìí, 3 days powerful program nílé ìjọsìn wa, lẹ́ẹ̀kan sí 4 Odògbólú Street, Ìpàjà ń bẹ̀rẹ̀ láti fẹ́ ṣe. Ẹ wò ó, gbogbo ojú tó ń wò wá ń lé, mi ò béèrè nǹkan mi yìí pé kẹ́ gbé wá sí ṣọ́ọ̀ṣì o, nítorí mi ò mú nǹkan mi mọ́ Ọlọ́run tí mò ń sìn. Omi lásán ni.
Omi.
Kò bá jẹ́ 1 litre, 2 litres, 3 litres, 4 litres, gbóhùn wọn kan gbé 10 litres wá.
Tí n bá gbọ́ 100 litre wá ńkọ́?
Déédéé náà ni tẹ́ bá gbé wá olóòtú, déédéé ara mi náà ni.
Àbí o.
Òjò àdúrà, òjò àdúrà la máa rọ̀ sí. Èmi Pásítọ̀ Samuel Ayénirọ́wà ni mò ń sọ̀rọ̀. Ọlọ́run mi wà pẹ̀lú mi nígbàkúgbà.
Olúwa ṣeun.
Tí n bá sọ̀rọ̀, tí n bá gbàdúrà, àṣẹ Ọlọ́run máa tẹ̀lé.
Àmín, àmín, àmín.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹni tí ò bá mọ̀ mí kó wá sí revival wa, á rí ìyanu, á rí iṣẹ́ Ọlọ́run níjọ́ tí mò ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin ará ilé, ẹ ṣáà ti gbogbo nǹkan tí wọ́n ti sọ látàárọ̀ látàárọ̀ ni wọ́n ti ń fi ọ̀rọ̀ yìí sọ pé àwọn ní ètò àdúrà ọlọ́jọ́ 3. Mo ò fẹ́ kó pàdánù ẹ o. Ìwọ tó ń gbọ́ wa nílé, àsìkò yìí ló lè rí ayọ̀ títí ẹ gbà. Torí èmi ti ráyọ̀ tèmi gbà, inú mi ti dùn, mo ṣẹ̀ṣẹ̀ rí wọn, ọkàn mi ti balẹ̀. Torí mo ti ń wá wọn tipẹ́, mo tún wá rí wọn lénìí. Inú mi ti dùn ọ́, mo ti rówó rọ́mọ rálàáfíà, ọkàn mi ti balẹ̀ nínú ọlá. Bẹ́ẹ̀ ni ọkàn tí gbogbo wa náà máa balẹ̀ nínú ọlá. Àǹfààní ti wà sí wa láti bára wa sọ̀rọ̀ lórí ètò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá wa nínú Olúwa, Pásítọ̀ Samuel Ayénirọ́wà. Àǹfààní ti wà, ojú òpó ti ṣí sílẹ̀ fún yín láti máa bára sọ̀rọ̀. Ibi tẹ́ máa pè wá sí náà ní 08160053451, lẹ́ẹ̀kan sí 08160053451. Ṣùgbọ́n kó lè gba máa gbà pé ẹ jẹ́ ká sáré polówó tó wọ́n ní ìpolówó báyìí ó ń lagún mọ́ wò. Ẹ kú ìkàlẹ̀, à ń bọ̀ wá.
Kẹ́ni.
Kíni?
Kẹ́ni.
Ó gbọ́ gbogbo nǹkan tí pásítọ̀ yẹn ń sọ ni.
Wait, wait, wait. Ṣé o mọ̀ pé guy man lélẹ̀ ni? Ó rí pẹ́nu ẹ̀ dùn ni, tẹ́nu yẹn bá ti dùn ládùn jù. Ok, gbogbo àwọn pastors yẹn náà ni èèyàn Ọlọ́run, àwọn gbogbo wọn náà yẹn wọ́n ní àmì òróró ìkọ̀ǹkọ̀. Eléyìí ló sọ pé òun lọ London, òun lọ Canada, òun lọ kíní yẹn, kíní yẹn fi kàn wá. Ṣé pastor náà lélẹ́yìí náà tó ti bó gbogbo ara tán báyìí? No, mi understand ni, kò jẹ́ kó yé mi ni. Luke tèmi fi ń wo máa yìí nísìn pẹ̀lú bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń rí belebele belebele yìí, bàbá guy man náà máa jẹ́ guy man ni, má jẹ́ kó lọ fi nǹkan kan tàn ẹ́ jẹ.
Johnson. Johnson.
Ìta ni.
Ó jẹ́ ìsàn kankan fún ẹ o. Kò dá kí èèyàn máa sọ ọ̀rọ̀ anointing anyhow. Wọn kàn kì í sọ ọ̀rọ̀ wọn pastors anyhow because o mọ anointing tó ní kálukú ní, kò dẹ̀ ṣọ́ ara ẹ̀.
Eléyìí lánàá ntì, eléyìí jẹ́ Kúmóyè, Àbọ̀jáde bóyè, títa ni.
How dey ṣọ́gbà ẹ náà máa yìí. Wo kọ́ tí mi kàn ti ẹ̀ fẹ́ sọ fún ẹ ni pé sórí Pastor Samuel Ayénirọ́wà tẹ́mi wò yìí, confirm ni.
Mo ti gbọ́.
Confirm ni because kò sí nǹkan tó sọ tó fi ń ṣìyàn lọ́nà. Ó wà precise. Ṣòtìbọ́ and oníkálukú ló mọ ìṣòro tó ń bá òun jà.
Ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ wàá kọ́kọ́ sense, wàá gbé ọpọlọ kalẹ̀ pé ṣé lè ṣó ń tàn wá ni Àbò ń gbé wa mága, àbò fẹ́ máa gbé wa ní mugun ni. Sọ̀rọ̀ dúdú ló fi ń tàn wá tó fẹ́ fi wọ́ wa lọ sínú ìjọ ẹ̀ ni. Lèmi lò wá lo wisdom ni. Eléyìí ń tàn ẹ̀ ni.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, jẹ́ n sọ kọ́kọ́ fún ẹ. Ìwọ ló mọ irú ìṣòro tó ní. Èmi mo mọ irú ìṣòro tí mo ní. Mo dẹ̀ máa lọ sí church yìí nítorí pé mo wá solution sí problem mi. Ṣó ti gbọ́?
Ọlọ́run á bá mi sọ ẹ.
Ẹ pẹ̀lẹ́ ìyá ọkọ mi. Mo gbàgbọ́ wípé ẹ ti mọ orin tí choir master other church tí wọ́n kọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kó kọ́ ká gbọ́. Ẹ kọ́ ká tẹ̀.
Àdúrà ní sísọ ẹ̀dùn ọkàn wa tí gbogbo àníyàn wa fún Elédùmarè. Ẹrù tó wúwo lọ́kàn wa tó mú omijé ṣàn wá, ó fúyẹ́ wá tó bá lókè níbi tọ́lọ́run gbé wa.
Ó yẹ ká lè gbà yé o, àdúrà láì sinmi.
Àdúrà láì sinmi.
Ó yẹ ká lè gbà yé o, àdúrà láì sinmi.
Àdúrà láì sinmi.
Ó yẹ ká lè gbà yé o, àdúrà láì sinmi.
That's okay. That's nice.
Mo gbàgbọ́ pé pẹ̀lú more practice ẹ máa
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, it's okay. Brother Joseph, new site wa yẹn, báwo ni iṣẹ́ ṣe ń lọ sí ń bẹ̀ pẹ̀lú àwọn bricklayers wọn?
Ah, daddy, wọ́n ń gbìyànjú o. Kódà, ah, iṣẹ́ ń lọ déédéé. Even gan, mo gbàgbọ́ nínú Olúwa pé nígbà tá a bá fi ṣe ìdúpẹ́ olóṣù mẹ́ta mẹ́ta tá a máa ń ṣe, ah, inú new site wa la ti máa ṣe.
Praise the Lord.
Daddy, mo ní kí n béèrè pé bí ìgbà wo la lè bẹ̀rẹ̀ sí ní ṣe ìkéde revival wa yẹn?
Ìkéde ti yá náà nìyẹn. Nǹkan tó bá ti yá kò ń pẹ́ mọ́. Tẹ bá ti kúrò níbí ńsìn tẹ ti jáde, ẹ bẹ̀rẹ̀ sí ní kéde káàkiri àgbáyé. Ẹ ti gbọ́. Ọ̀yá, ẹ kúnlẹ̀ fún àdúrà.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ní báyìí, àkókò tí wàá tó láti pe bàbá wa ní Olúwa. Ẹni ọ̀wọ̀, bàbá wa, Pásítọ̀ Samuel Ayénirọ́wà. Ẹ bá ń fún ọ látẹ̀wọ́. Ẹ jẹ́ ká lóore. Ọlọ́run Pásítọ̀ Samuel ó ṣe é. Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀. Ìwọ ni ó bá wà ṣe tí a fi dúpẹ́. Ọlọ́run Pásítọ̀ Samuel ó ṣe é. Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀. Ìwọ ni ó bá wà ṣe tí a fi dúpẹ́. Ẹ̀yin tẹ́ ó bá wà ṣe tí a fi dúpẹ́. Ẹ̀yin tẹ́ bá wà ṣe tí a fi dúpẹ́. Ẹ̀yin tẹ́ bá wà ṣe tí a fi dúpẹ́. Ẹ̀yin tẹ́ bá wà ṣe tí a fi dúpẹ́.
Praise the Lord. Praise, praise, praise the living Jesus. God is good.
All the time.
Kó tó di èní, mi ò ẹ́ bà mọ́ pé ijó wà báyìí lẹ́sẹ̀ ìyá fún mi.
Our father said he never believed that he can dance like this.
Ah, ìyá fún mi jó yeye.
That mommy for me is seriously dancing.
A dúpẹ́ pé Ọlọ́run lẹ̀ ń jó fún.
We thank God that it is God you are dancing for, not woman.
Tí ẹ jó fún èṣù.
That you did not dance for the devil.
Mo dẹ̀ dúpẹ́ pé gbogbo àtàwà níbí náà, ijó ọpẹ́, ijó Ọlọ́run là ń jó sí.
Now, Daddy said, it's thank God for everybody's life, for it is God we are dancing for, not other thing.
Àjíjó ẹlẹ́yà,
Yeah, we are not dancing a useless dance.
àjíjó ẹ̀sín.
Amen. Amen.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jókòó.
Let us be seated.
Mélòó nu wa ló gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ̀?
How many of us that believe it and know that Jesus Christ is the Lord and our Savior?
Ẹ wò ó, ìwé mímọ́ Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 15, 16.
The first John chapter 3 verses 15 says,
Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́,
Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Mò ń gbọ́.
tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni,
Ọmọ kan ṣoṣo ló fi fún ni.
pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́
Tó bá gba òun gbọ́,
má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó ní ìyè àìnípẹ̀kun.
kó má bàa ṣègbé. Ṣùgbọ́n ó ní ìyè àìnípẹ̀kun.
just like that.
Ọlọ́run jẹ́ kó yé wa pé ẹnikẹ́ni tó bá gba òun gbọ́
God let us realize whosoever that believeth in him,
yóò ní ìyè àìnípẹ̀kun.
he will have everlasting life.
Praise the Lord.
Hallelujah.
Ẹ wò ó, ẹ má jẹ́ kí wọ́n tàn yín.
Don't be deceived.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa kàn wá sí ilé ìjọsìn ni.
Many of us just come into church.
A really gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà.
We don't really accept Jesus Christ as our Lord and Savior.
Ẹ̀mí Ọlọ́run wá ń bá mi sọ̀rọ̀.
The Spirit of God spoke to our daddy.
Ó ń jẹ́ kí mo mọ̀
He let him realize
pé arábìnrin kan wà nínú ìjọ yìí.
there is a woman in this church today
Ó níṣòro ọkọ.
having a husband issue.
Wọ́n dẹ̀ ń sọ fún mi, ẹ̀mí mímọ́ jẹ́ kí ó yé mi wípé àná alánà yìí
This yesterday,
ni ọkọ àfẹ́sọ́nà ẹ̀ sọ pé òun ò ṣe mọ́ láàárín wa bí obìnrin náà wà.
that the lady fiancé said he is no more interested.
Praise the Lord.
Hallelujah.
Arábìnrin,
Woman,
mo ní ìgbàgbọ́ pé
I have the belief that
t'Olúwa bá ti ṣèyanu ẹ̀,
if the Lord has done his miracle,
ẹ máa padà wá dúpẹ́.
Back to this church to testify.
Kí ló lè ṣe?
Nothing my God cannot do.
Ó pé, ó pé, ìyá Tèmiládé, owó yín ti ń pẹ́ jù o. Owó yín ti ń pẹ́ jù o, mi ì dẹ̀ nífẹ̀ẹ́ sí i. Mo sọ fún yín níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé mi fẹ́ kówó yín máa pẹ́. Ẹ́.
Má bínú. Ó ṣàmọ̀ pé owó wa òun pẹ́ náà tẹ́lẹ̀. Ìwọ̀nba Tèmiládé tí ò sí ilé yìí náà ni. Ibi yóò dẹ̀ ṣe é fi ilẹ̀. Ẹ́ ká ní Tèmiládé wà lé ní tèmi bá máa wá, Tèmiládé á dúró. Àbí tí Tèmiládé bá máa wá, èmi á dúró. Ṣàmọ̀ pé bá ṣe ń ṣe tẹ́lẹ̀ náà nìyẹn. Má bínú, kò ní pẹ́ mọ́, mo fọlọ́run bẹ̀.
Tí n bá wá wá nísìnyí báyìí, ẹ ní kówó yìí fún mi. Ẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tírú ẹ̀ bá tún ti ṣẹlẹ̀, màá wá kọjá mi ni o. Màá wá kó ọjà mi ni.
Kò tí ẹ ní ṣẹlẹ̀ mọ́. Ṣé mo dúpẹ́? Ọlọ́run àti júwọ́ náà.
Mummy, mo fẹ́ ra mop. Èló ni mop yìí?
Owó ń bẹ̀.
Eléyìí.
₦300 ni.
Mummy, ẹ gba ₦200 lọ́wọ́ mi.
Ta ló rán ẹ?
Ìyá Bílíkì ló rán mi.
Ìyá Bílíkì.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa. Mo sọ fún ìyá Bílíkì pé torí pé ojú òun ni mo ṣe ta o, mi ò ń tà bẹ́ẹ̀ o.
Mo ti gbọ́ mà.
Ẹ́ 300 ni mo máa ń tà.
Mo ti gbọ́ mà.
Ṣùgbọ́n ọmọ dáadáa níbí náà ló ti ń rajà. Mi ń tà bẹ́ẹ̀.
Mọ́mí, ẹ káàsán mà.
Káàsán o.
Yes ma.
Ṣé dáadáa ni?
Adúpẹ́ mà.
Kí lẹ fẹ́ rà?
Ẹ jọ̀ọ́, Tèmiládé la béèrè mà.
Ah, Tèmiládé. Tèmiládé ò gbé bí mọ́, ó ti darí Èkó. Ó ti lọ Èkó.
Ó tójọ́ mẹ́ta tá a ti rí náà la ṣe ní pé ká wá béèrè ẹ̀ mà.
Ah, ẹ ṣe. Ṣọ́ọ̀rẹ́ ẹ̀ nìyí ni.
Ṣé bẹ́ẹ̀ ni mà, ṣé gẹ́lẹ́ tó bá ti dé mọ́mì, ẹ bá a sọ fún pàwọ̀ ọ̀rẹ́ wa kì.
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀dà, màá jíṣẹ́.
Bẹ́ẹ̀ ni, yes ma. Ẹ ṣé gan ma.
Mọ́mì, tó bá ti dé, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún pé èmi, Búkì àti Bùsọ́lá la wá béèrè ẹ̀.
Bóyá tó bá pè máa jíṣẹ́, òun ò wá bí tiẹ̀. Ó ti ẹgbẹ́ ò tiẹ̀ jọ
Ó dà ọ́ mà.
Ẹ ṣé mà o.
wá bí. Pè máa jíṣẹ́ yín.
Yes ma, ẹ ṣé mà.
Ó dáa o. Ẹ kílé o. Ọmọ olódo lọmọ yìí kò dúró gba ṣéǹjì o. Ah, mo mọ ẹni tó rán á tó rán padà. Kò dúró gba ṣéǹjì.
Sister mi, ẹ pè mí.
So o lọ get kan birthday ẹ mọ́.
Mo ti lọ mọ́ máa lọ.
Ok, jẹ́ kí n send owó sí account ẹ̀ ń gbà náà.
Ẹ̀yin náà ti fẹ́ fún mi lówó ni.
Ẹ̀yin náà tí mo ṣe yàn kan ti fún ẹ lówó tẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, daddy ti fún mi lówó.
Láti ti fún ẹ lówó. Èló ló fún ẹ?
100,000 ni.
Ẹ́? Ó fún ẹ ní ₦100,000.
Bẹ́ẹ̀ ni.
Kí ni kò fi ṣe?
A fún birthday equipment tí mo fẹ́ rà, ó pọ̀ díẹ̀ tẹ́lẹ̀ fún mi ní owó tó tó yẹn.
My dear.
Ok, má worry, má lọ.
Oh, lọ síbi tí ẹ sọ pé fẹ́ lọ náà ni. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Báwo lo ṣe ń wò mí báyìí?
Kí ló dé tẹ fún Tèmiládé ní ₦100,000 fún birthday? Ẹ́?
Ṣé bá àbúrò ẹ ni?
Ìgbà tó wá jábúrò mi kọ́ lẹ wá fún ní odindi ₦100,000.
Èwo lo, kí ló mean by odindi ₦100,000?
Owó yẹn ti pọ̀ jù náà. Ọmọ kékeré lọmọ yìí ṣe fẹ́ ba ayé ẹ̀ jẹ́ ni.
₦100,000 ò pọ̀ jù fún birthday.
₦100,000 pọ̀ jù. Ah, fún ọmọ kékeré lè ẹ fún ní ₦100,000. Ìjọ tí ò bá sí ibo ni kò ti rí. Ẹ fẹ́ bàjẹ́ ni, ẹ fẹ́ ba ayé ẹ̀ jẹ́ nìyẹn o.
Ṣé o ti gbàgbé pé àwọn cake kọ̀ọ̀kan wà tó ń tà ní bí 40, 50, 60?
Eléyìí ò lè lo kéèkì ₦40,000, ó ti pọ̀ jù fún. Ẹ má ti jẹ́ kó máa ra kéèkì ₦40,000. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ ni mo bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn. But èmi believe pé àbúrò ẹ, àbúrò mi ni. Blood ẹ is my blood. So kò sí nǹkan tí mo ṣe fún tó pọ̀ jù.
Àbúrò mi, àbúrò yín náà ni. Àmọ́ oko kì í jẹ́ tọmọ tí bàbá kó má làálàá. Ẹ jọ̀ọ́. Ẹ mi ò fẹ́ bring her up that way. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó di spoilt brat mọ́ wa lọ́wọ́. Ah.
So tí n bá fẹ́ fún lówó ńsìn kó máa gba account ẹ kọjá sí.
And anytime tó bá fẹ́ fún lówó, Ẹ má fún lẹ́yìn mi mọ́. Ẹ make sure pé mo mọ̀ sí.
Kí ló lè tó gbogbo eléyìí?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ o.
So tí n bá fẹ́ fún àbúrò ẹ lówó ńsìn, kó ṣe máa gbà account ẹ kọjá sí account ẹ.
Kò ní láti gbà ká, just tell me. Ẹ ṣáà ti sọ fún mi, ah, mo fẹ́ fún Tèmiládé ní nǹkan báyìí báyìí báyìí. Ẹ kọ́kọ́ bá mi sọ ná. Kí kọ́kọ́ mọ̀nà. Kò tí kẹ́kọ̀ọ́ máa lọ máa fún lówó straight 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 like that. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o.
Okay.
Ah, mi fẹ́ wàhálà.
Bá jẹ́ nǹkan tó fẹ́ ni
Ah ah, ₦100,000.
kí ni owó kékeré ni báwo ló yẹ pé.
Ẹ má sọ pé owó kékeré sẹ́, àdídẹ̀ ọmọ eléyìí kéré, ẹ má fún un. Ah ah ah.
Ọ̀gá, okay.
Ẹ ṣé o.
Àǹtí, ẹ ṣé o, ẹ ṣé ọjọ́ o.
Lágbára Ọlọ́run.
Ṣé Ọlọ́run tóbi Ọlọ́run. Ah, Ọlọ́run pásítọ̀.
Ọlọ́run Samuel ó sì wà láàyè síbẹ̀. Mo sọ fún yín lọ́jọ́ kìíní àná, mọ́mí Victor. Mo ní tí ẹ bá ní ìgbàgbọ́, kò sí ohun tí Ọlọ́run ọba tó wà lókè yìí tó lè ṣe. Ṣáwárí pé gbogbo ẹja sọ pé ń sìn.
Ó ṣé Ọlọ́run.
Ọlọ́run Pásítọ̀ Samuel Ayénirọ́wà ó ń gbọ́ àdúrà.
Ah, ah, ó ṣe fún mi. Ah, ó ṣé Ọlọ́run Pásítọ̀ Samuel, ṣé o. Ah.
And Mommy Gloria, don't forget about the fasting and prayer.
No, I will not forget. Mi ò lè gbàgbé. Ah, látọ̀la máa ṣe. Ẹ bá mi sọ fún daddy, mo ti ṣe transfer kéré sí wọn.
Olúwa ṣeun.
Oh, okay.
Tó bá rí kó pè mí, ẹ ṣé, ẹ ṣé ọ̀rẹ́, ẹ ṣé, ẹ ṣé, God bless you,
Okay. God bless you. Take care.
Ṣé o, you are blessed o.
thank you. Ó dàbọ̀, ó dàbọ̀ mà, yes ma. Ah, Ọlọ́run o.
Hello.
Màámi, ṣàlàáfíà lẹ wà?
Ṣé dáadáa ni?
Ẹ pẹ̀lẹ́. Ṣára yín le dáadáa? Ọdún wa ṣe.
Kí ló dé tí mo pagọ́ ẹ lánàá tẹ́ ẹ̀ pé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ dẹ̀ jẹ́ kọ́mọ mi kó wá sọ́dọ̀ mi. Mo sọ fún yín, mo ní ẹ jẹ́ kó wá, kó tiẹ̀ wá yọjú sí mi. Èmi nìkan ni mo dá wà nínú ilé tí mò ń ṣe ṣóṣòṣò. Ẹ́ èmi nìkan ni mò ń dá sùn tí mò ń dá jí pẹ̀lú ọjọ́ orí mi ìṣó bójú mu. Ẹ́
Màámi, torí Ọlọ́run. Ìgbà wo la ṣì mọ́ ọmọ ẹ wá sẹ́kọ̀ọ́? Tẹ̀sí sọ pé kó wá yọjú sí yín. Ẹ jẹ́ kó settle down dáadáa now. Ah, ìgbà wo ló sì dé? Ẹ sì ní sùúrù. Á yọjú sí yín bọ̀ kò yá báyìí báyìí báyìí. Ó yìí máa ṣe díẹ̀.
ẹ̀yin ló yẹ kẹ́ mọ́mọ wá fún mi, ẹ mọ́mọ wá fún mi. Ẹni tó tún ṣìkejì mi tí mo fi ṣìkejì ara, ẹ tún mú yẹn tún mú lọ sọ. Ẹ ṣé kò ní wá tiẹ̀ yọjú sí mi rárá rárá ni? Kí ló dé?
Màámi, tẹ bá need ẹni tó máa bá yín ṣe nǹkan, ẹ pé ẹ girl tó bá neighbor yín yẹn, ọmọ neighbor yín yẹn, nǹkan gbogbo tẹ bá fẹ́ kó bá yín ṣe, á bá yín ṣe. Tẹ bá fẹ́ lọ ta anything tẹ bá fẹ́ ṣe, á bá yín ṣe. Ẹ kàn fún small change ni.
Ọmọ mi tún ṣọjọ́ ìbí, mo ní kó wálé, ẹ tún jẹ́ kó wá. Ẹ́
Ah, màámi, ẹ má bínú, ó yẹ kó ti yé ẹ̀yin náà pé mo máa ń busy gan. Ó máa ń busy, òun náà ní nǹkan tó ń bá mi ṣe ń bí now. Ó ní iṣẹ́ tó ń bá mi ṣe, mi kàn lè dé fílẹ̀ kó kàn bọ̀ sọ́nà kó máa bọ̀ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn. Tí owó tẹ dẹ̀ san kọ́ pé need, màá send ẹ̀ sí yín. Tó bá máa fi di ọ̀sán ọ̀la kẹ́ check account yẹn, ẹ máa rí owó yẹn.
owó yìí náà ni ọ̀rọ̀ owó ni mò ń bẹ́ẹ̀ sọ. Ṣówó ni màá máa bá yí kiri nínú ilé ni? Ẹ́ ṣówó ni màá bá sùn tí màá máa jí ni? Ṣé bí máa rí ọmọ mi tó máa wà lẹ́gbẹ̀ẹ́ mi, tí máa rẹ́ nìkejì tí màá máa pè ẹ ló wá lọ ṣe kinní o, wá lọ ṣe gbá o, kò sí yẹn. Ẹ́ èmi náà ni mo máa pọn mi, èmi náà ni mo máa fọṣọ, èmi náà ni mo máa ṣe gbogbo ẹ̀. Kí ló dé?
Màámi, lẹ́yìn owó, owó náà ló tún kàn. Lẹ́yìn owó tó tún kàn yẹn, owó náà tún.
Owó yìí náà ni, owó náà ni, owó náà ni, owó yìí náà lẹ fi ń dí mi lẹ́nu, ẹ ń fi dí mi lẹ́nu náà ni. Wo tẹ bá ti ju owó tẹ fẹ́ jù yìí, ìgbà wo ló fẹ́ wálé?
Á yọjú sí ẹ, má worry ṣẹ gbọ́.
Ó dà, ẹ ṣáà jẹ́ ó wálé o, ẹ jẹ́ ó wálé o, ẹ jẹ́ ó wálé o, ẹ jẹ́ kó wálé, ẹ jẹ́ ó wálé. Ó dà o, kò burú o.
Dari mo dari jada dabo dari ya. Ngaramene de yemuno da. Jem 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 ya ma de yari da moda ya. Yóò ní ohun tójú Ọlọ́run mi ò rí o.
Fẹ́mi ni orúkọ tèmi. Ah, mo máa ń rí ẹ tó máa ń lọ, máa ń gba wájú ọ̀dọ̀ wa kọjá sí ibi ọ̀dọ̀ wa níbi tí máa ń gbà ń bẹ̀ yẹn. So mo ti máa ń rí ẹ lọ́nà báyìí náà. Ṣá kàn ní bí nǹkan kí ṣáà súnmọ́ ẹ ṣá kí n kí ẹ. Wá, èmi like ẹ. Ìyẹn gangan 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 ni kókó inú ìwé ìròyìn tí mò ń sọ látàárọ̀.
Ẹ má bínú o, ẹ wò, ẹ ṣàrí pé church ni mi ti ń bọ̀.
And bẹ́ẹ̀ náà ṣe tẹ́lẹ̀ tí máa rí mi tí máa gbà báyìí, mò ń lọ sílé nìyẹn. So ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jẹ́ kí èmi tètè máa.
Ẹ ní sùúrù. Kì í ṣe ṣé ẹ̀kọ́ Ọlọ́run sọ wípé èèyàn ò gbọdọ̀ fẹ́ ara èèyàn ni àbí báwo? Bíbélì gan sọ ó ní fẹ́ ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Sọ ara ìfẹ́ yẹn náà rí náà. Ẹ ká fìfẹ́ wọn ra wa. Ìwé mímọ́ náà ní ká máa nífẹ̀ẹ́ ara wa.
Ìwé mímọ́ sọ bẹ́ẹ̀ lóòótọ́, àmọ́ kò sí time, èmi ò ní time, mo ti pẹ́. In fact gan,
All right. No problem. Èmi náà fẹ́ máa church yín.
ah, ìyẹn ò le. Tí ẹ bá fẹ́ máa wá sí church, church ò jìnnà.
Ẹ má júwe, ẹ fún mi ní nọ́mbà tó máa máa pè yín tí n bá ti ń bọ̀ ní church. Ẹ lè fi hàn án bá fi síbi.
Kí n fún yín ní nọ́mbà mi.
Ẹ fi síbẹ̀. Ẹ fi síbẹ̀. Ah.
Ẹ jọ̀ọ́, in case tí n bá fún yín ní nọ́mbà mi, kí ẹ tó pè mí, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi pé ẹ fẹ́ pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi kò fẹ́ wàhálà.
No problem.
Ṣé ẹ ti gbọ́?
Kí n kọ́kọ́ sọ kí n tó pè.
Ah, as in, ẹ ṣá mọ time tí wọ́n máa pè mí.
No problem, no problem, no problem.
Okay.
Oh, nice one.
Nọ́mbà mi
Okay. Lẹ́ẹ̀kan sí Fẹ́mi lórúkọ mi.
Tèmiládé.
Tèmiládé mi mo kọ́ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ah, gbogbo ẹ̀ lèmi ti gbá research lórí ẹ̀.
Ẹ tún mọ orúkọ mi.
Àwọn òun ló ring yẹn, òun ló vibrate ẹ̀.
Ó dáa. Ẹ ṣé, ó dàbọ̀.
Kí ló ṣẹlẹ̀? Why? Ah, kí ló dé tó ń bá mi kí o fẹ́ bá mi kí pa ni?
Ṣé mo bá ẹ dùn ni?
Mi sọ pé ó bá mi dùn. Why tó ń bá mi kí, bá mi kí, bá mi kí?
Mo kàn ń kí ni pàdí mi, pàdí mi, Famoli Ọlọ́run. Àfìgbà tí ìgbín ẹ̀ tó tẹnu mọ́gi báyìí tó dẹ̀ gún ya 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 ya.
So ìwọ náà ti rí pé mo ti gùn báyìí.
Ó yá wèrè gan o.
Nígbà tí mo ti gba nọ́mbà lọ́wọ́ ẹ̀, ìwọ náà mọ̀ pé mo ti gùn. Ṣé àwọn nǹkan tó wá fọ́ ni? Ṣùgbọ́n ọmọ yẹn náà ti fọ́ fún mi tẹ́lẹ̀. Nígbà tí èèyàn fún mi ní nọ́mbà, ó ní pé tí bá máa call òun, kí n kọ́kọ́ jẹ́ kóun mọ̀. Ṣé màá kọ́kọ́ pè é pé hello, mo fẹ́ pè ọ́? Màá wá tún ó ti fọ́.
Ó ṣá, ó ti fọ́ báyìí. Ó ti fọ́ pàdí mi.
Ó yẹ kó mọ̀.
Báwo ló tún ṣe mọ orúkọ ẹ̀?
Èmi ò ní mọ wétí.
Hey!
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí ìwé Pétérù kìíní, orí 2 ẹsẹ̀ 9. Ẹ kà fún wa.
Ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn,
Ó ní ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn,
olú àlùfáà orílẹ̀-èdè mímọ́.
olú àlùfáà orílẹ̀-èdè mímọ́. Ó dá ẹni sùúrù mẹ́rin. Ibi tá à ń lọ bẹ̀ ni pé orílẹ̀-èdè mímọ́, àwọn ohun gangan là ń pè lórílẹ̀-èdè mímọ́. Irú bo là ń pè lórílẹ̀-èdè mímọ́? Gẹ́gẹ́ bí a fi àdúrà jagun, tọ́lọ́run sì ń gbà fún. Nígbàkigbà tí a bá wà nínú àdúrà, tí a bá ń fi àdúrà jagun, oríṣiríṣi àwọn ogun a máa kọjá. Ṣùgbọ́n nítorí wípé orílẹ̀-èdè mímọ́ tí a wà yẹn, àwa wà nínú ẹ̀mí à ń fi àdúrà jagun, ẹ̀mí òkùnkùn tó ń lọ tó ń bọ̀ kò ráyè torí pé a wà nínú orílẹ̀-èdè mímọ́. Ẹ tẹ̀síwájú.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Olúwa
Ẹ dákun. Pásítọ̀ Samuel mo bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ àgbà ti ṣe ara ọmọdé dákúdákú.
ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ súnmọ́ wájú. Ẹ má wọrí, ẹ súnmọ́ wájú, ẹ súnmọ́ wájú. The Lord is your strength. Ẹ ọ Pásítọ̀ Samuel ò sí nílé sà, wọ́n lọ fún special prayer. Ẹ̀yin ẹ má wọrí tí ibi tẹ́ ẹ wà yìí kò sí ewu.
Àìsàn yìí kọlù láàárín òru ni.
Òru mọ́jú.
Àrùmọ́júmọ́ yìí náà ló kọlù.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ó kàn pariwo wá láti ojú oorun náà ni.
Ó pariwo wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ má bẹ̀rù. Ibi tí ẹ wà yìí, Ọlọ́run ń gbọ́ àdúrà.
Ìlòbí náà ẹ dákun.
Ọlọ́run Pásítọ̀ Samuel ó ń gbọ́ àdúrà. Bẹ́ẹ̀ bá bá pásítọ̀, ẹ bá wọn fàdúrà jagun.
Ẹ wo dádì, tí ẹ bá ní ìgbàgbọ́, tí ìgbàgbọ́ yín sì dá yín lójú, Ọlọ́run wà lórí òkè yìí o, ó dẹ̀ sì wà síbẹ̀ sí. Pásítọ̀ Samuel sí ń lè lóòótọ́, àwa fàdúrà jagun wà ń bì. Gbogbo ìṣòro tí ẹ gbé wá sórí òkè yìí, Ọlọ́run Pásítọ̀ Samuel yóò gbè yín níjà.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ ń gbé lọ hospital ni o, ṣùgbọ́n mo ní bí n bá débì yóò rí wòsàn.
Bẹ́ẹ̀ni.
Praise the Lord.
Hallelujah. Ẹ bẹ́ẹ̀ ṣe wá gbàgbọ́ yẹn, ayé ajẹ́ kó kúnlẹ̀ báyìí. Ẹ á gbóhùn àdúrà sókè. Torí pé Bíbélì sọ wípé ó ní àyà yóò pa àwọn àlejò.
Oh yes.
Wọ́n ń fi ìbẹ̀rù bojo sá kúrò níbi kọ̀lọ̀fín wọn.
A ó gba àdúrà, a ó sọ fún Ọlọ́run Pásítọ̀ Samuel wípé gbogbo ẹ̀mí tí ń wọnú ayé ọmọ ènìyàn lójú ọ̀run, èyí tí aráyé fi sí inú àgọ́ ọmọ ènìyàn lójú ọ̀run, kí ọ̀run kó sọ̀kalẹ̀ kó sì lé wọn jáde. Ẹ fi sẹ́dọ̀ yá dé.
Lórúkọ Jésù, ẹ̀mí mọ́ Olúwa ọmọ Olúwa Olúwa Olúwa.
Ọlọ́run Olúwa gbà, Ọlọ́run Pásítọ̀ Samuel àpè ọ̀lẹ́rẹ̀ gbogbo ẹ̀.
Nígbà tó dára sọ pé ò jẹun sí i.
I'm alright. Ṣé o mọ̀ wípé bí mo ṣe ń wò ẹ́, ebi ò pa mí mọ́?
Dàbẹ̀.
Torí pé wọ́n fúnra rẹ̀ ò ti yó mi.
Ah, bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. But èmi ò lè máa jẹun kí ìwọ kan máa wò mí at least.
Ok, ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Láti tẹ́ ẹ lọ́rùn, ó yá.
It's okay.
Sister ńkọ́?
Ó wà. Títẹ̀ jíṣẹ́ fún wọn gan pé ẹ wálé bọ̀ ó bá wọn. Yeah.
Ìgbà tó jíṣẹ́ mi fún wọn, kí ni reaction wọn?
Funny, kí ló fẹ́ kó jẹ́ reaction wọn? Bí a ti mọ̀ ṣe baby. She's happy.
Really?
Of course. In fact, gan sef, ọ̀fẹ́ mi tẹ̀. Wọ́n ní kí n mú ẹ wálé. Káwọn tiẹ̀ mọ ẹni tí mo ti máa ń pariwo, fẹ́ mi o, fẹ́ mi o, fẹ́ mi o.
Ah! Ṣé mi ní ní problem? Ṣé mo save?
Problem as I'm not a baby. Ṣé mo jọ baby ló jẹ́ ẹ ni? Ah, she's happy now.
Wá, inú èmi náà dùn, inú mi dẹ̀ tún máa dùn láti ti meet wọn.
Inú àwọn náà máa dùn láti meet ẹ gan. Ọjọ́ tí ń sọ fún mi pé, ah, Tèmi o, boyfriend ẹ yẹn, ó ní wálé ni. Ah, mo lọ ẹ, sister má worry, ó máa wá.
Wow.
So, kò tètè wá o, wáyé sí sister mi.
No problem. I'm happy.
Mi lè máa jẹun, ó máa wò mí o. Ah, mi ò jẹun, mi jẹun.
Máa jẹ, máa jẹ, máa jẹ. Máa jẹ tó bá jẹ́ bàbá pikin ló máa jẹ tó kù.
100% safe. Kò sí problem. Kò sí problem.
Ṣé máa jẹun ẹ̀?
Alright.
I appreciate it.
Má jẹ́ ká yẹn já. Sister mi wọ́n nice, wọn ò ní problem. Ẹ káàsán ma.
Báwo?
Ẹ káàsán.
Pẹ̀lẹ́, jókòó, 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 jókòó. How are you? Èmi ni mo ní kí Tèmiládé mú ẹ wá. Mo observe pé, ó léèyàn kan tó ti ń yọjú sí tó á lọ. Mo Tèmiládé wà, mo wá wò pé, ah, màá fẹ́ kó mú ẹ wá sínú ilé so that a lè mọ ẹni tó ń bá rìn. You understand? Inú mi dẹ̀ dùn tó tẹ̀lé wá. Ọlọ́run á wá ṣe yín ní ọ̀rẹ́ ara yín kalẹ̀.
Àmín.
Èṣù ní wọ àárín yín o.
Àmín.
Kí ló dé tó ṣe lálejò?
Ah, mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló máa jẹ, kí ló máa jẹ, kí ló máa jẹ. Ó lóun ò jẹ anything.
Èmi ni.
Ẹ jẹ́ káàsán. Pẹ̀lú sister mi.
Ǹjẹ́ ta ni gentleman yìí?
This is Fẹ́mi. Ọkọ àfẹ́sọ́nà Tèmiládé. Òun ni.
Èmi ni sà, èmi ni wọ́n ní pé mo máa wálé ni sà.
Bẹ́ẹ̀ni, èmi ni mo ní pé kó wálé because mo ti realize mo ti ń jáde jù. Ẹ mọ̀. Mo máa ń wò pé ká lè meet ẹ̀.
It's okay. Meet who?
Òun náà ọkọ àní fiancé ẹ tó bá fẹ́ fẹ́ sílé.
Kí ló ń sọ lẹ́nu yìí? Kí ló ń jáde lẹ́nu ẹ̀ yìí?
No, mo wí pé ẹni tó fẹ́ fẹ́ sílé bí ọkọ.
Ṣé ó yẹ kí lè ti ní ọkọ ni? Ah, ó jẹ́ ń sọ̀rọ̀ òru ọ̀rọ̀ tó ń sọ ni ọmọ kékeré ara ẹ̀. Ó fẹ́ bàláyé jẹ́ or what? Ṣé bí àwọn mọ́mì ṣe tọ́wọ̀ ni? Kò ní èjì tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ ọkùnrin. Eléyìí pínísìn ó máa mọ ọkùnrin. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ́ ó dẹ̀ mọ position wa nínú ìlú yìí. Ó mọ position wa ní ọdẹ iṣẹ́ ó dẹ̀ ń wò mí. Ṣé o mọ position wa nínú ìlú yìí ni? Ah ah, èmi Pastor Samuel. Ó fẹ́ bà mí lórúkọ jẹ́. Look here. Ẹ̀ tó o bá mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ, màá sọ fún ẹ. Tèmiládé. Ah, so wọ́n ti ń fọwọ́ bẹ̀. Ẹ́ ah, mo rò bí ìwọ gentle tẹ́lẹ̀ ni o.
Ó ṣẹ̀ wá yé mi pé ò gentle rárá àti rárá. Ṣé ó fẹ́ bá yé ọmọdé yìí jẹ́ ni? Ẹ̀rù tẹ́ ẹ bẹ́ẹ̀ ẹ́ ó wá rí òróbìnrin ní gbogbo ìlú, ó wá jẹ́ ọmọ kékeré ààrẹ, ọmọ kékeré tá sì ń try láti pé kó kàwé ló wá mú. Ó dàbí ò gbádùn o. Oh yes, ìwọ ti fẹ́ mọ ọkùnrin, o fẹ́ kán bẹ́ẹ̀ láyé jẹ́ àbí?
Ẹ má bínú sir, fiancé mi ni wọ́n ní pé kò ní dáa kí n má introduce ẹ̀ sí ẹ̀yin àti sister mi, torí ẹ̀ mo ṣe mú wá sílé. Ìwọ náà kí wọn kọ sister mi ni wọ́n.
Ó máa bàjẹ́ fún ẹni tó fi sọ̀rọ̀.
Ah.
Torí ẹ pé ṣá, iwájú mi ló wà tó ń sọ pé fiancé fiancé mi ni. How old are you?
Ah.
So wọ́n ti ń fọwọ́ kùn ẹ̀ àbí? Wọ́n ti ń fọwọ́ bẹ̀. Ìwọ ò bẹ̀rù orí ara ẹ o. Ò bẹ̀rù orí ara ẹ àti rárá. So ẹ̀tírí ẹ̀ tó kàn rí tó jẹ́ tù tójú ẹ̀ gún régé, òun ló wò. O ò mọ nǹkan tó gbé sí ìtírí ẹ o. Ẹ́ o fẹ́ bà yé ara ẹ jẹ́. Mo ní oyé kí mi, nǹkan mi rọ́ọ̀lù ẹ̀ ni.
Ah, sorry sir.
Irú kí àbòsí wo ló ń kí mi yẹn? Òun tọ́ sí ọmọ fún mi, o dẹ̀ tún ń dọ̀bálẹ̀ fún mi. O mọ̀ mí ò ṣe mí, what's all that?
Ah ah.
Look here. Ṣé nǹkan kan ò tí ì dà yín pọ̀?
No sir, rárá sir.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Bó ṣe sample yẹn ló dá o. Tó bá yẹ pé o ti sample ẹ̀yìn, máa bá tiẹ̀ jẹ́ mọ́ bí.
Ah, sorry sir. Ẹ mi fọ́.
À ń wá wo bí dáadáa, kó dẹ̀ wo agbègbè yìí dáadáa, mi ò fẹ́ rí ẹ́ ń bí mọ́. Dìde bí ṣe ń wo ẹ̀yìn kó kó nu lé mi.
Ẹ má bínú sir.
Hey! Sit down there!
Mo ní kí wá bẹ̀ yín kó má bínú nǹkan tọkọ sister mi ṣe fún ẹ ní ọjọ́ tó wá last year, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Olùṣọ́ àgùntàn wa.
Má bínú. Má bínú.
Tèmiládé, Tèmiládé, mi ní ìdá ti bínú. Ìwọ kọ́ ló ṣe mí náà, and ìwọ dẹ̀ kọ́ ló ṣe gbogbo àwọn nǹkan yẹn sí mi. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi yẹn, ó normal, ìyà ìfẹ́ ló ń perú ẹ̀.
Ẹ sí ó jẹ́ kí n wá bẹ̀ ẹ́, cause bí nǹkan tó ṣẹlẹ̀ yìí ilé wa ló ti ṣẹlẹ̀, kò dẹ̀ ní dáa kí n má wá bẹ̀ ẹ́, má bínú sí mi torí Ọlọ́run.
No problem. Àpẹẹrẹ wípé obìnrin rere ló máa jẹ́ lọ́ọ̀dẹ̀ ọkọ nìyẹn. Okay, apology accepted. No problem.
Ó ṣé. Kò dẹ̀ máa wò ó, in fact gan bí mo ṣe wá lé ní, mo máa sùn bí báyìí ni, mo lọ lé lẹ́yìn.
Tọkọ sister ẹ bá tún.
I don't care. Nǹkan tó bá ti wọ́n ni kó sọ. Ah, ṣé àwọn ló máa fẹ́ mi sílé ni? Ah, see, I'm sleeping here, I'm not going home. I'm sleeping here.
Ah, okay, no problem. Answer call.
Hello, ma.
Kí ló sọ? Mo ní ibo ló wà?
Yeah. Mo ṣáà sọ fún yín pé mo fẹ́ lọ sọ́dọ̀ Fẹ́mi.
Ṣé wọ́n sọ fún mi kó tó kúrò nílé yìí? Máa padà bọ̀ nísinsìnyí.
Ah, èmi ò wálé o. Kí ló ṣẹlẹ̀?
Mo ní kó máa padà bọ̀ nínú ilé ńsìn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé ó serious tó yẹn ni? Oh, ah. Ó dáa, ó dáa. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ ní sùúrù. Ah.
Take it easy, kí ló ṣẹlẹ̀?
Wo kò tẹ yíyan gan sí, ó pè mí sí pé nǹkan ṣẹlẹ̀ nílé pé ó dẹ̀ wà very urgent pé kí n máa bọ̀ nílé bẹ́ẹ̀ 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 báyìí. Ó dẹ̀ jọ tẹ̀lé mi lọ.
Màá ní ẹ
Sí mi lọ́nà.
má yẹ kí mi lọ, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Anything tó bá ṣẹlẹ̀ nílé, Ọlọ́run ò ní jẹ́ kó le jù wọ́ lọ.
Mm-mm. Má worry. O ò ní wọnú ilé wa, kàn dúró sínú compound wa ní so anything báyẹn ò ní ṣẹlẹ̀. Jọ̀ọ́ náà.
Well, no problem. Your wish is my command. Yeah.
Bọ́ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí? Ẹ̀ẹ̀mélòó ni fẹ́ sọ fún ẹ yín pé mi ò fẹ́ kọ́ ọmọdé yìí kó máa jáde? Ṣé mi ò sọ fún ẹ níjọ́ tí mo lé the other boy kó nu ọgbà yìí? Ṣé ò sí ń bẹ̀ ni?
Ó sọ pé òun lọ sọ́dọ̀ Fẹ́mi, boy tó máa ń wá wá yẹn, boyfriend ẹ̀.
Fẹ́mi my foot boyfriend. Ṣó yẹ kí ẹ ti máa ní boyfriend ni? Mo béèrè lọ́wọ́ ẹ ni. How old is she tó máa máa yan boyfriend àbí tó máa máa ní boyfriend? Ó dẹ̀ ń wò ó, lajú ẹ̀ sílẹ̀ ó ń wò ó kó máa ní boyfriend. Ẹ mélòó ni fẹ́ sọ fún ẹ yín pé ọmọdé yóò tí tó ní boyfriend débi pé ọkùnrin kan máa sọ pé òun fẹ́ fẹ́.
Èmi ò mọ̀ pé ó lọ́sọ̀, kò dágbére fún mi kó tó lọ.
Sọ fún mi pé òun jáde náà. Ká ló sọ fún mi òun jáde ni mi ní kó máa ṣé màá ní kó máa lọ ni.
Kò ṣe ní sọ fún ẹ. Kò ṣe ní sọ fún ẹ. Kò ṣe ní sọ fún ẹ.
A ní kò sọ fún tó bá sọ fún mi mi níṣẹ́ máa béèrè lórí fóònù pé bo ló wà.
Ah. Kí ló ń wá kiri? Kí ni nǹkan tó ń wá kiri? Kí ló bọ́ sọnù lọ́wọ́ ẹ̀? Ọkùnrin wo ló fẹ́ máa kó kiri at this time of our age?
Ẹ ṣe bí boyfriend yẹn náà ní ọdún ẹ̀ ló lọ, ó ti ń bọ̀, ó ti mú un lọ ẹ̀ ń máa dé.
Àgùntàn wa. Ah, Pastor Samuel rè o. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo aago nítorí Ọlọ́run, ọmọdé yóò ti wọlé wa.
Ilé ìjọsìn wa àdúrà ń gbà Ọlọ́run ṣiṣẹ́.
Láńbébé!
Pastor Samuel o, ó yàtọ̀.
Láńbébé!
Fẹ́ni Ọlọ́run rán, fẹ́ni Ọlọ́run rán ló lè jíṣẹ́ rẹ̀.
Ṣé o tún náà rùn tó ń bẹ̀ jáde?
Aládé.
Ẹ mo tún ní àrùn wúsẹ̀wúsẹ̀ ó ṣe mí.
Ẹ̀mí ló ní fẹ́ sọ fún ẹ pé Tèmiládé ò gbọ́dọ̀ kúrò nínú ilé yìí láì gba permission lọ́wọ́ mi.
Ẹ ṣe báwo? Ẹ jẹ́ ni mo wà lẹ́nu géètì o, lọ́ba ní pé àwọn fẹ́ bọ́ta, pé ọ̀fẹ́ lọ gba atẹ́gùn fresh air sára, pé orúnú ilé máa wọn, pé atẹ́gùn ilé ti sú àwọn, pé ọ̀fẹ́ lọ bá ọ̀rẹ́ àwọn ọ̀fẹ́ jọ máa ṣeré. Òun ni ọjà náà wọn ní pẹ́ dínkù àwọn tó bá jẹ́ báyìí lẹ́gbẹ́ àti rí wọn lé o.
Ṣé òun ló gbẹ̀ síṣẹ́? Mo béèrè ni, ṣé òun ló gbẹ̀ síṣẹ́? Very soon, màá dẹ́ ẹ dúró. Fact ni mo sọ fún ẹ yẹn. Mo sọ fún ẹ pé even gan kó sọ pé òun lọ sí ṣòru night vigil, o ò gbọ́dọ̀ allow ẹ̀. Mi ò allow ẹ̀ kó lọ sí night vigil mọ́. Yàtọ̀ sí Sunday.
Tani yẹn? Ẹ I'm coming, sir. Tani yẹn?
Tèmiládé. Oya. Don't come here. Come here. As for you. Ṣé mi ò ti sọ pé kó má wálé yìí mọ́?
Mo ń kọjá lọ sà. So mo ṣá mo ń kọjá lọ, mo wá gbọ́ ohùn yín pé wà nílé. Mo kàn ní kí n ṣe kí wọ́n wá kí yín.
Wọ́n kàn kọjá lọ. Ok. Tó bá fẹ́ kí àwọn òbí ẹ kan jèrè ẹ, mi ò fẹ́ rí ẹni gbogbo agbègbè yìí mọ́. Débi pé o máa wọnú ilé wá bá mi bì, o gbọ́ àbó ìdáhùn. Get out of my house! Out! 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 Wọ́n rí pé alẹ́ tí lápá ọmọ nìwọ́ fẹ́ yà. Come here. Just come here. Ọmọ mi tí mọ̀. Kí ló fẹ́ fi ọkùnrin ṣe? Mò ń béèrè ni kí ló fẹ́ fi ọkùnrin ṣe? Ọ̀yà, get inside. Get inside.
Ọ̀rọ̀ Bíbélì nìyẹn, kọ́mọ ìkúlẹ̀ fún mi sẹ́yìn. Ó wá jẹ́ irú tó bá tẹ̀fẹ̀ nọ́kọ, kó fẹ́ nọ́kọ wá lọ fẹ́yàn gidi, ó lọ fẹ́ wá bí ẹnẹ̀.
Olùṣọ́ àgùntàn wa. Ah, Pastor Samuel rè o. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ọlọ́run mo fi bẹ̀ yín. Kí ló dé náà? Kí ni mo ṣe fún yín? Tí bá rìn síbẹ̀ máa ní mi mọ̀ rìn. Tí bá rìn síbẹ̀ máa ní mọ̀ rìn. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ wo, ẹ ṣọ́ ara yín o. Ẹ ṣọ́ ara yín gangan kọ́ ló ń ṣọ́ yín nílé yìí o. If not, ẹ wò ṣẹ́ gbogbo nǹkan tá a sì pátápátá sílé fi jóná. Gbogbo ẹ̀ la máa tú jáde. Kí ló dé náà? Kí mo ṣe fún yín? Ah, wọ́n jábúrú èèyàn, mo jábúrú ìyàwó yín ni. Kí ló dé náà? Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ wò, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Kí ló dé? Kí mo ṣe?
Ah, my dear, báwo ni?
Tèmiládé,
Àǹtí mi.
jọ torí Ọlọ́run, ọbẹ̀ wo lẹ́sẹ̀ tí lè ń jóná o.
Ẹ̀mi ò tẹ̀ wá mọ̀ bẹ̀ tó gbé kaná.
Ẹ wò daddy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Àǹtí mi, ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ ọkọ yín. Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ bá mi bẹ̀ ọkọ yín, kí mo ṣe
Kí ni kí
Ẹ
fún wọn.
lọmọ tó?
ṣe sùúrù, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ, ẹ jẹ́ ṣe sùúrù, ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ?
Daddy, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Mo bẹ̀rẹ̀ kí ló fẹ́ sọ? Kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ?
Daddy, màá sọ̀rọ̀.
Kò tẹ́ wá sí respect mọ́ láre mi, èmi pẹ̀lú ẹ̀ mọ́ rárá nu ilé yìí.
Daddy, daddy,
Ẹ́ ọmọkọ́mọ lélẹ́yìn náà.
daddy, daddy,
Wò ó fílẹ̀ jẹ́ àmà lọ jàre.
Ẹ wo àǹtí mi, ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, tẹ́yin gan bá gbọ́ ẹnu máa yà yín.
ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kó sọ, ẹ jẹ́ kémi gbọ́rọ̀, ẹ ṣe sùúrù.
Mi kò fẹ́ sọ̀rọ̀ ni o, mi kò fẹ́ sọ̀rọ̀ torí mo wò pé ilé tó ń tò kí èèyàn má dàrú ni, but daddy ti pọ̀ jù.
Sórí mo mọ̀ pé wàá wá surprise pé kí ni wàá ṣe nínú ẹ̀. Lóòótọ́, mi ò kò lẹ́tọ̀ọ́ yìí pé kí wá jókòó sí yàrá ẹ báyìí. Ṣùgbọ́n kí n má purọ́ fún ẹ, àtijọ́ tó ti wọnú ilé yìí wá, ni mo ti rí súrà kan lára ẹ.
Súrà tí ń dẹ̀ rí lára ẹ, ìwọ lè máa mọ̀, but ó yé mi, ó dẹ̀ yé Ọlọ́run. Sórí mo kọ́kọ́ wò pé abẹ́ mi èṣù tó ń gbénú mi ò tí ì fi mí sílẹ̀ ni. But níjẹta nígbà tí mo sùn, ẹ̀mí Ọlọ́run wá sọ fún mi pé òun Ọlọ́run ni
Olúwa ṣeun.
kí n proceed pẹ̀lú nǹkan tí mo fẹ́ ṣe. Òun ló mú mi wá ti fi wá bẹ́nu yàrá yìí. Tèmiládé, o ò ní jọra ẹ lójú o, o ò ní ṣubú dànù o.
Sá. Àmín Ọlọ́run. Àmín, àmín, àmín.
Ẹwẹ́ ò ní fi ẹ́ sílẹ̀ níta gbọ́rọ̀ Ọlọ́run Èdùmàrè.
Àmín Jésù.
I'm a pastor.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí alàgbà bá sọ, táwọn pastor bá sọ, Ọlọ́run mọ̀ sí ni. Mo nífẹ̀ẹ́. Mo fẹ́ kí èmi àti ẹ ká jọ máa ṣe wọlé wọ̀de, gbọ́n mi sí omi ò tó, ká ṣáà jọ wà. I thank God àǹtí ò sí lé sí.
Ah ah, Daddy, ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí?
Mo mọ̀ pé ó máa ṣẹ́ lára bákan, but fọkànbalẹ̀, owó wà.
Ah.
Nǹkan tí màá fi tọ́jú ẹ wà.
Ẹ, ẹ.
Ìwọ look here, tó bá need mọ́tò, mo ṣetán láti rà fún ẹ.
Ah.
Màá tọ́jú ẹ.
Daddy, ṣé ẹ mọ̀ pọ́kọ ẹ̀gbọ́n mi lẹ jẹ́ ní àbí ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí?
Kò sí nǹkan tí ẹ fi ń ṣe èèyàn. Má pariwo láàárín èmi àti ẹ léleyìí wà.
Mi ṣe ní pariwo. Ah, kò ṣe gbọ́, ọ̀rọ̀ burúkú leléyìí.
Mi ò ní káwọn èèyàn bá wa gbọ́.
Ẹ dúró.
Ìwọ nìkan náà ni mo fẹ́ kó gbọ́.
Ah ah, Daddy, ṣe bí èèyàn Ọlọ́run la pè yín, pásítọ̀ dẹ̀ ní èwo tún ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí. Ah, mi ò rí sílẹ̀ yìí o. Ah, mi ò rí sí rárá o.
Wò wá Tèmiládé, áńgẹ́lì náà ló rán mi sí ẹ. Áńgẹ́lì ló bá mi sọ̀rọ̀.
Irú áńgẹ́lì wo nìyẹn, Daddy? Ah.
Sórí àwa pastor náà, èèyàn ni wá, ara máa ń bèèrè fún ìgbà mi.
Ẹ̀dẹ̀ tí máa rí. Ọlọ́run tí wàá bá yín ṣe, ẹ̀gbọ́n mi lẹ fẹ́, ọmọ ìyá ọmọ bàbá mi. Ẹ jọ kí ló tún dé báyìí? Ṣé ojú ò tí yín ni? Ah, ẹ wo Daddy, ẹ wo, ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Àti tọ́lọ́run àti kíní, ó ti dá bẹ́ẹ̀.
Ohùn ẹ lọ sókè, má pariwo.
Má pariwo, ọ̀rọ̀ burúkú leléyìí kò ṣe gbọ́.
Má pariwo. Kì í sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ dáadáa ni. Wò wá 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 Tèmiládé, epo wà lára mi o.
Ọ̀rọ̀ burúkú ni, Daddy.
Bá mi là.
Ẹ̀yin jọ bẹ́ẹ̀ ni, tẹ́ ní kí n bá yín la, àbí irú làkúlà wo nìyẹn? Ó yẹ wá máa lọ. Daddy, ẹ ṣe ìtẹ́ ṣe tó. Ẹ wá máa lọ. Ẹ̀mí Ọlọ́run yẹn kò ní fi yín lẹ̀.
Owó wà lára mi.
Pé má jẹ́ kí ẹ̀mí Ọlọ́run direct wá sí yàrá mi mọ́. Níwájú Ọlọ́run ọba ni mo fi ń bẹ̀ yín léèní ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run yẹn tó fẹ́ ẹ jẹ́ kó lọ síta. Ẹ má jẹ́ kó dé bí mọ́ o.
Tèmiládé, Tèmiládé.
Ẹ wá máa lọ, màá sìn yín. Ẹ jẹ́ n sìn yín.
Rárá, àbí?
Ẹ dìde, Daddy. Ah, ẹ bá wọn sọ ni pé ẹ dìde jàre. Ṣúṣú máa dá kí n máa rí yín fín ni ọkọ ẹ̀gbọ́n for that matter. Ẹ dìde, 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 dìde.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Epo wà lára mi, bá ń là.
Ah ah. Epo orí, epo òṣì wo ló wà lára yín? Ẹ̀yin jẹ́ bí ọbẹ̀ ni. Daddy, wá máa lọ jàre. Wẹ́ dìde, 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 wá máa lọ. Ẹ wá máa lọ. Ah. Ẹ ṣé, ẹ jẹ́ n sìn yín. Ẹ dìde. Ah.
Má sùn, má sùn. Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Àmín, àmín Jésù. Mi lẹ̀, ẹ fi mí lẹ̀ jàre, mi like ẹ. Ẹ wo, ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀. Ah.
Mi ò fi ẹ́ sílẹ̀.
Ẹ mọ̀ pé ìyàwó yín tún máa pariwo sí ọmọ àjí. Mi, ẹ wo, ẹ jẹ́ kí lè jẹ́ first and the last time. Mi like ẹ, kí ni ká ti gbọ́. Ọmọ ìyá gbóná kú dáná o. Ah.
Ah, Tèmiládé, ó tẹ̀bi lọ́wọ́ mi pé níbo ni súrà ẹ wà.
Ah.
Èyá bàbá. Èyá bàbá. Yìí.
Àti mi ti ṣe lè yẹ yọkọ lélẹ̀, yọkọ lélẹ̀.
Má pariwo, àǹtí ẹ ti sùn, àǹtí ẹ ti, mi ò sọ fún ẹ. Olórun ni àlàntí ẹ. Bí n ṣí lábàrá kò lè jí níbi tó wà yẹn. Tó bá sùn, àfi bí ìgbà tí èèyàn lògùn ọ̀run.
Ah, ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀.
Wá, wá, wá,
Ìtòyè lẹ́yìn náà ti dà. Ẹ ṣé, ẹ wá máa lọ.
wá, wá. Ó mọ nǹkan kan. Èmi ò mọ̀ pé o lè gbé body o. Ah, pẹ̀lú weight ẹ yìí. Èmi ò mọ̀ pé o lè sá màmí bó ṣe ń sá màmí. Wò ó, inú mi ti dùn ẹ́ sìn. Sórí, mo sọ fún ẹ pé màá tọ́jú ẹ. Mo ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ ni o. Ó ti yẹ, má wá jẹ́ ká àǹtí ẹ gbọ́ nǹkan kan o.
Tí bẹ́ẹ̀ ṣe.
Má fi wùwà sí o.
Mo ti gbọ́.
Kì wá ń ṣe pé ká dé ṣọ́ọ̀ṣì kó wá máa rí mi fín àbí nǹkan. Daddy Samuel náà ṣe ni o.
O ti gbọ́? Daddy Samuel. Má rí mi fín o.
Ayé mi o.
But tí n bá ti wọ bí o lè rí mi fín. Ó ti yẹ.
Ẹ wá máa lọ, ẹ ṣé.
Mo ṣá máa wà lé lọ.
Ẹ má wà mọ́ o. Ọlọ́run fi bẹ̀ yín máa mọ́.
Dúró, dúró.
Ẹ ṣe gbogbo ẹ sílẹ̀.
Mi ò tíì ṣe gbogbo ẹ o. Má kó bá mi. Ibi tí ṣe lọ́jìn. Ẹ̀kan ń doyún.
Wà lọ doyún.
Ẹ̀kan ò kí ń doyún. Tó bá ti ẹ̀ doyún, mo mọ̀ pé ẹ̀mí Ọlọ́run á bá mi yọ kúrò.
Ẹ̀mí Ọlọ́run, ẹ wo gbogbo tẹ̀ sọ, ẹ jọ̀ọ́ ẹ yọ ẹ̀mí Ọlọ́run kúrò bẹ́ẹ̀. Kí lẹ̀mí Ọlọ́run ṣe pẹ̀lú eléyìí sí? Ṣé ẹ̀mí Ọlọ́run ló tì yín débi báyìí?
Èyà!
Ẹ fi mí sílẹ̀ jọ̀ọ́.
Èyà!
Ẹ fi mí lẹ̀ jọ̀ọ́ à.
Ọmọ nǹkan tó ṣe tó dùn mọ́ mi nú. Èmi mọ̀ pé o lè gbé body.
Ah.
Ọmọdé yìí ń gbé body.
Ayé mi.
Èyà!
Ẹ wo, ẹ wá máa lọ, ẹ wá máa lọ. Má pariwo o.
Níbo ni màá lọ? Ẹ́?
Má pariwo, ẹ wá máa lọ yàrá yín.
Ibi ni màá kú sí.
Ah! Ẹ wá máa lọ yàrá yín.
Ibi ni màá.
Ah, Ọlọ́run, ẹ wá máa lọ. Àbírú pásítọ̀ wo leléyìí sí? Ẹ wá máa lọ, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ wá máa lọ.
Mo ti gbọ́.
Ẹ máa lọ.
Gbára dúró, gbára dúró.
Ẹ wá máa lọ.
Wò wá. Epo sì wà lára mi.
Epo orí burúkú o. Ẹ wá máa lọ jọ̀ọ́, ẹ máa lọ yàrá. Má pariwo o. Má pariwo o.
Okay, màá send 50,000 sí account ẹ. Ṣé o ti gbọ́?
Ẹ ṣé, ẹ ṣé, ẹ wá máa lọ.
So mo ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ ní, màá máa tọ́jú ẹ.
Ẹ ṣé.
Sórí tó bá di ọ̀túnla lọ́sàn-án, kó kẹ́lẹ̀kùn yẹn síbẹ̀, àdúrà á yọ̀ wọlé bí ṣe ń wọlé.
Ṣé ẹ gbọ́rọ̀? Ah! Ọ̀rọ̀ burúkú ni tẹ́ ẹ sọ yìí, ọ̀rọ̀ burúkú. Ṣé káàntì mi gbọ́n sí i?
Ṣé ẹ má send owó mọ́?
Ẹ ṣe ní sẹ̀dọ̀, ẹ wá máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ máa lọ jàre.
Èyà!
Ọlọ́run ẹlẹ́dàá mi, ẹ wo ẹ fi mí lẹ̀ jàre. Ah! Ẹ máa lọ. Ah! Ó ti ṣe léyà báyìí torí Ọlọ́run, àbírú kí leléyìí? Ah! Báwo máa ṣe máa hùwà sí wọn nínú ilé sí? Ṣé daddy ni kí n máa pè wọ́n ni àbí?
Alàgbà, alàgbà, alàgbà ìjọ, ẹ̀yin ẹ̀ ń bá ilé ìlájọṣepọ̀. Àbúrò mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Ẹ bá lè tútọ̀, ìjà wèrè ni. Má bọ̀ yín, ẹ̀jẹ̀ máa jáde lára yín. Kí ọ̀rọ̀ òṣìwọ́ ẹ fẹ́ máa sọ.
Ó ń purọ́ ni.
Irọ́ yẹn ló máa pa yín. Irọ́ yẹn ló máa pa yín. Ta ló purọ́? Ẹ lè purọ́.
Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa.
Kò máa ṣèyàn mọ́ o. Kò ṣèyàn mọ́. Máa rí ẹ̀wọ̀n máa pariwo. Ẹ má bọ̀kùnrin wálé o, má bọ̀kùnrin wálé o, má bọ̀kùnrin wálé o. Àṣẹ torí interest ẹni. Mo sọ náà, mo sọ pé gàlégàlé pọ̀, gàlégàlé pọ̀. Ọmọ yìí mọ́kùnrin wálé, ó lù lálùbọ̀lẹ̀, ó jáde lọ, wàá máa ní kó máa bọ̀ lé, kó máa bọ̀ lé. Àṣẹ olórí burúkú ẹ̀ torí interest ẹni. Wọ́n máa fún ní 100,000, wọ́n máa fún ní 50,000, wọ́n máa fún ní gift. Àṣẹ gbogbo àlùwalẹ̀ olókùn ẹ̀, aṣọ́gbà àti kẹrọ jẹ ni. Aṣọ́gbà àti kẹrọ jẹ ni.
Jẹ́
Tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò ní dá fún ẹ, kò ní yẹ. Báyọ̀ ọ̀gá kò gbẹ́ni sọ̀rọ̀. Lórí burúkú, ẹ má wo, ẹ má bó ṣe rí. Kò sọ́kùnrin kankan mọ́. Kí ló dé? Wọ́n lè pè é ní àbí fúnra rẹ̀, wọ́n lè ẹ máa fẹ́ fún yín, ẹ máa fẹ́ fún yín, ò lè kó fún ẹ pamọ́.
Agbẹ́jọ́ èèyàn kan dá, àgbò òṣìkà ní o.
Kò lè ní dá fún ẹ pẹ̀lú ṣìkà òfò tó sọ yẹn. Òṣìkà yẹn ló máa pa ẹ́. Ìwọ lórí burúkú yìí, ìwọ ọmọ ìyá mi, ọmọ bàbá mi, òun bá lájọṣepọ̀. Ìkànnì wá, ìkànnì ó, tó bá jọ mi, máa bọ̀ ẹ́ mọ́lẹ̀ o.
Tó bá gbọ́ tẹnu mi.
Àbí kí ló ṣe léyìí? Olórí burúkú ọkùnrin, ó ní dàgìrì dọ́rọ̀. Kò máa ṣe yàn ọmọ, kò máa ṣe yàn Ọlọ́run mọ́kẹ́. Kí ni tí wọ́n lè sọ fẹ́ mi?
Ẹ wọ́n threaten mi ni pé tí bá sọ máa pa yín.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, bẹ́ẹ̀ni oṣù sọ̀rọ̀, máa fún ẹ nígbà tí máa fún ẹ bàkà àjọ dẹ̀. Wọ́n ṣe irú ẹlẹ́fẹ̀ẹ́ owó ìwọ òun kó máa sọ. Ojókòó ìwọ náà ó gbẹ̀sẹ̀ tẹ́ bá sọ fún yín òṣì. Lọ́jí ẹrẹ, mo gbé lọ sọ́dọ̀ rẹ mi. Màá pè ibi tó bá wà lọ bá ń bẹ̀. Gbàgbé pé wọn náà máa wọṣọ gbogbo òdì ló máa kó síta, máa kó ògbẹ, máa kó ògbẹ. Olórí púpọ̀ eléyìí náà, ta ló pé kò lè fọwọ́ kọ ọmọ ìyá èèyàn ó lò ṣì. Àgbàyọ̀ orí ìdajì dọ̀rọ̀, dógóyàrá òṣì aláìní lórí. Òpònú ara sáré lọ́kẹ́rù kó sì kúrò lọ. Sọ́dọ̀ yàrá ẹ̀jọ̀ lórí burúkú ọmọ òṣì. Kò lè ní fọ́.
Ilẹ̀ ọba tó bá lórí ohun gbogbo. Ah, Ọlọ́run mi àrẹ́jọ́dá. Ọlọ́run tí kì í bàbá mi.
Jọ̀ọ́, torí ọ̀ṣà ẹ sọ jọ kí ló tún lọ́sọ̀ pé ó tún ṣẹlẹ̀ nù.
Ẹ wo ọkọ àǹtí mi ni, ọkọ àǹtí mi náà ti gbé ṣe wọn dé.
Wo òkè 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 ọdún náà bí mo ṣe ń bọ̀ ní ìṣẹ̀gbọ́n ẹ̀ ti bá mi sọ̀rọ̀.
Gbogbo wa síbẹ̀.
Wọ́n má wọrí gbẹ́rù ẹ̀ wọlé.
Adákẹ́dájọ́ mà ní bàbá yẹn. Bàbá yẹn ara ẹjọ́ dá nígbà tó bá dé.
Pastor Samuel, Pastor Samuel, a kìlọ̀ fún ẹ, a kìlọ̀ fún ẹ wípé ọmọ yìí ò gbọ́dọ̀ kúrò ní àkàtà ẹ. Òwò àforí ọ̀ka òfin họ mú ọmọ náà ti kúrò lákàtà ẹ báyìí. Àódà ṣé bíyàwó ẹ ló wà níbẹ̀ yìí? Àbí ẹ kó wọlé, kó wọlé wá gbọ́.
Yìí, ta ló ń bẹ̀ sọ̀rọ̀ níbí?
Àwọn ọkùnrin, àwọn ọkùnrin.
Ẹ dúró náà. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ ni mo gbọ́. Ṣé ẹ wà nínú ẹgbẹ́ òkùnkùn ni?
Ó fẹ́ dàbẹ́.
Mama.
Goes.
Who no know?
You go know.
Who no sabi?
You go sabi.
Who no sabi?
You go sabi.
Who come think say he sabi too much nko?
Dem go pẹ́pẹ́.
You are welcome once more.
Olórí, ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí pé èmi ò mọ̀ pé ẹgbẹ́ olóríire báyìí ni ẹgbẹ́ yìí. Olórí, ṣe rí láti ìgbà tí mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, ńṣe ni inú mi ń dùn lójoojúmọ́. Nítorí pé ìjọ mi tí mò ń sọ pé kò kún, kò kún bẹ́ẹ̀. So ó ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi.
Pásítọ̀, ọ̀pá arọ́ ti dúdú, òòlọ̀ tí ń lọ sùn ti pupa. Kí la tún wá ń dààmú ara wa sí? Ó ní ìjọ rẹ òkun tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó darapọ̀ mọ́ wa, ó ti kún. Adìyẹ rẹ tún kún, ìyẹ́ ti bò ó.
Pastor Samuel, níwọ̀n ìgbà tẹ́ bá ti ń pa gbogbo òfin ẹgbẹ́ mọ́, ẹ wò ó, ìyẹn kéré, ṣebí kí ṣọ́ọ̀ṣì yín kún ni.
Awo. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ẹ wo, ìgbọràn ó sàn ju ẹbọ, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Tẹ́ bá ti pa òfin ẹgbẹ́ yìí mọ́, ẹ fi tó kúlẹ̀ fẹ́gbẹ́. Bẹ́ẹ̀ ni.
Samuel, Samuel, ẹni tó ń gbé ò tí ì dákẹ́, ìrẹ́ má sọ pé òun gbàgbọ́ yà.
Bẹ́ẹ̀ ni, Pásítọ̀ Samuel, ẹ má sọ pé ẹ gbàgbọ́ ìyà, nítorí lóòótọ́ bọ́rọ̀ yìí tó bá yẹ ẹgbẹ́ bá a bá pàjánà kó káfíìwé ẹ̀ tilẹ̀ ìpọ̀nrí ẹni lákùn ní rí ni sátìwò ti wo. Ẹ fọkàn balẹ̀, ibi tó kù sí yẹn ó kéré o, ó kéré o.
Pásítọ̀, àlejò wo lẹ ṣẹ̀ṣẹ̀ gbà?
Mi ò gbàlejò kankan.
Ẹ gbàlejò.
Àbí àbúrò ìyàwó mi.
Ẹ̀sìn ló gbàlejò kankan.
Kì í ṣàlejò nínú ilé wa. Ọmọ àbí àbúrò ìyàwó mi ni.
Kì í ṣe pé ó ń gbé ọ̀dọ̀ yín tẹ́lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Àlejò ni.
Ṣẹ́yìn ò mọ̀ pé tólókìní bá gorí àjà, ojú àtólé ojú àtòkò, ó ṣe jẹ́ ní àlejò ni. Ṣé ẹ mọ̀ ni?
Ẹ̀yin bẹ́ẹ̀ ni Pásítọ̀ Samuel Abọ́nà ṣe pé ṣe a rí àlejò yìí kò gbọ́dọ̀ kúrò ní ọ̀dọ̀ yín ní ìṣẹ́jú péréte.
Bẹ́ẹ̀ ni, kí lorúkọ àlejò náà?
Ẹ Tèmiládé.
Ẹ wọ́n ní Bọ́lá bá ń ta wù wọ́n, Bọ́lá bá dojú dé ọlá máa sún wọn. Ìwọ ni wọ́n ń jó jìgìnìngín lójúde bá bẹ ẹnìkan kó má bàa wú gbẹ́gi. Bí ó dọjà lọ́la ẹnìkan mọ̀. Adífá fún Ọ̀rúnmìlà tí bàbá rẹ̀ sílẹ̀ ní ọmọ kékeré jòjòló kó tó kú. Ọ̀rúnmìlà ní kí wọ́n wá sìn, wọ́n láwọn ò ní sìn ẹ̀. Ọ̀rúnmìlà ní wọ́n ó sìn, ó ní wọ́n á sìn sìn sìn, wọ́n á fi gbogbo ara sìn bí ọmọ ẹja, wọ́n á sìn. Olówó ìlú wọ́n á wá jọ́sìn nínú ìjọ.
Àṣẹ.
Ọlọ́lá ìlú wọ́n á wá jọ́sìn nínú ìjọ.
Àṣẹ.
Àṣẹ.
Gbajúmọ̀ ìlú wọ́n á wá jọ́sìn nínú ìjọ.
Àṣẹ.
Àṣẹ.
Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan, wọ́n ní ìgbọràn ó sàn ju ẹbọ lọ, bẹ́ẹ̀ ni ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Sórí ọmọ yìí bí kò ṣe gbọdọ̀ kúrò ní àkàtẹ, bẹ́ẹ̀ ni kò gbọdọ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin kọkùnrin rárá títí títí, torí òun ló ń ẹbọ, ọmọ náà ní ohun ètùtù. Ọ̀yá, ọwọ́ àlàáfíà yín dà.
Àpamọ́ ooo. Who no know?
You go know.
Who no sabi?
You go sabi.
Who come think say him get sense come sabi too much?
You go
Ṣẹlẹ̀, báwo ṣe ń rò báyìí?
Kí ló dé tẹ fún Tèmiládé ní ₦100,000 fún birthday? Ẹ́?
Ṣé bá àbúrò ẹ ni?
Ìgbà tó wá jábúrò mi kọ́ lẹ wá fún ní odindi ₦100,000.
Èwo ló kí ló mean by odindi ₦100,000?
Owó yẹn ti pọ̀ jù náà. Ọmọ kékeré lọmọ yìí ṣe fẹ́ bá yé jẹ ni.
₦100,000 ò pọ̀ jù fún birthday.
₦100,000 pọ̀ jù. Ah, fọmọ kékeré lè.
Àpamọ́. Who no know?
You go know.
Who no sabi?
You go sabi.
Who come sabi too much ńkọ́?
You go pẹ́mẹ́.
Ẹ wò ó, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ gbogbo ilé o. Ṣé rí ibi tí a ti ń ṣe ìpàdé yìí? Kò befit wa mọ́. Mo wá wò ó pé àà, gbogbo àwa tá jókòó níbí náà ni owó wà lọ́wọ́ wa. Mo wá fẹ́ fi ẹ̀mí ìmoore hàn. Mo fẹ́ kọ́ ilé ìpàdé mi tó máa tóbi dáadáa, well furnished and fully AC. Nǹkan tí mo fẹ́ ṣe fún ilé nìyẹn.
Pastor Sam, kí ló dé?
Yeah, àwo.
Ṣé bí wọ́n ní pé bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú? Bàbá rí ètò jẹ́ kúmólú, á jẹ́ pé ikú má kọ ní ilé wọn lọ ni. Àbí kí nìdí pàtàkì tó fi sọ wípé o fẹ́ kọ́ ilé mi ìfẹ́gbẹ́?
Mo fẹ́ fi ẹ̀mí ìmoore hàn ni. Nítorí pé ilé ṣe bẹbẹ ń gbèsè ayé mi. Ìwọ náà wo ìjọ mi. Ìjọ mi ti kún àkúnwọ́ sílẹ̀. Mírèkù oríṣiríṣi ń ṣẹlẹ̀ nínú ìjọ mi. Owó sì ń wọlé. Wọ́n ń san ìdámẹ́wàá wọn. Èyí tó dẹ̀jẹ́, ó ń mú wá. So wò ó, kò tán síbẹ̀ o. Tí n bá nawọ́ sí òkú, òkú tó ti kú, á sì jíǹde. Tán bá gbé arọ wá, tí n bá fọwọ́ ba ẹsẹ̀, arọ á rìn.
Àpamọ́.
Mírèkù oríṣiríṣi oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú ìjọ mi. So mo wá wò pé ó yẹ kí èmi náà dúpẹ́ kí n fẹ̀mí ìmoore hàn fún àwọn tó tì mí lẹ́yìn.
Pásítọ̀, àmùnílé ẹgbẹ́ wa yìí kò sì sẹ́ni tó lè ṣí àmù nídìí. Wá gbọ́, bó o bá ní oore tó o fẹ́ ṣe fún ẹgbẹ́, wá ọ̀nà míì kó o fi ṣe fún ẹgbẹ́ wa. Wá gbọ́, gbogbo nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ yìí, gbogbo ẹ̀ láti mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Nígbà tó kọ́kọ́ ń pariwo lọ́jọ́ kìíní, a sọ fún ẹ wípé gbogbo nǹkan tó béèrè yìí ló máa rí.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan kì í ṣe olúmọ̀ndì. Àmúnilé ẹgbẹ́ wa yìí kò sẹ́ni tó gbọ́dọ̀ ṣe wá níbẹ̀.
Ok, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ibi tẹ́ ẹ sọ dé, ó yé mi, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ó sì kù nǹkan kan. Ṣé rí ọmọ ọjọ́ kìíní àná, ìyẹn àbúrò ìyàwó mi, ó ti ń tasẹ̀ àgèrè o. Bẹ́ẹ̀ ni, ó ti ń tasẹ̀ àgèrè. Ṣàdédé ló lọ gbé ọmọkùnrin kan wá. Ó ní ọkọ àfẹ́sọ́nà òun. Ní dẹ̀, tẹ́yìn dẹ̀ ti ṣe ìkìlọ̀ fún mi nínú ilé yìí pé, kò gbọdọ̀ kúrò lákàtà mi. Èmi ṣe bẹbẹ fún ọmọkùnrin yẹn o. Mo lé ẹsẹ̀ ò balẹ̀. Mo tún wá pè é pé tó bá fẹ́ kí àwọn òbí ẹ̀ jèrè ẹ̀, kó rìn jìnnà sí ilé mi, jìnnà sádùúgbò mi pàápàá. Ẹ fẹ́ gbọ́, mo tún yan àwọn èèyàn kó máa bá mi monitor ẹ̀. Tó bá fẹ́ lọ yàgbẹ́, kò mọ̀ pé àwọn èèyàn wà níbẹ̀. Bó fẹ́ lọ tọ̀, wọ́n ń ṣọ́. Bó sùn, àwọn èèyàn ń ṣọ́. So ìyẹn ni mo ní kí n sọ fún yín, kí nǹkan tó dá má bàa bàjẹ́.
Pásítọ̀, ìgbọ́ràn sàn ju ẹbọ rírú lọ o. Ìfetísílẹ̀ sàn ju ọrẹ àgbò.
Bẹ́ẹ̀ ni, ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Bẹ́ẹ̀ ni ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Ìwọ mọ̀ kí wọ́n ní kí erin ọmọ sí níjọ́ tí erin ṣe erin ṣe bẹ́ẹ̀ ọ́ yàsó.
Bẹ́ẹ̀ni,
Wọ́n ní kí ẹfọ̀n ọmọ sí ẹfọ̀n ṣe ó ṣe bẹ́ẹ̀ ọ́ yọ̀dàn.
bẹ́ẹ̀ni,
Àgbámọ̀rere tó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní ó yọ̀ ọ́ lórí ṣaran ṣaran ṣaran.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àpamọ́ o. Who no know?
Igbo no.
Who no sabi?
Igbo sabi.
Who come think say he sabi too much?
Igbo pẹ́lẹ́.
Samuel ti pa mí. Samuel ti pa mí ooo. Samuel ti pa mí. Samuel. Pastor Samuel. Olórí ìjọ Ọlọ́run ọba. Dádì màá lọ pè ní chọ́ọ̀chì. Ah! Mo ti dárò. Ẹ wá lè yọ Ọlọ́run báyìí. Samuel ti pa mí ooo. Kí làwọn ará ayé máa sọ? Kí ló máa wí?
Mummy G o.
Ah! Ọlọ́run ọba o. Ọlọ́run kó ìbínú.
Mummy G o. I can.
Mọ̀mí jí o lẹ́nu ẹ̀. Ìwọ sọ pé mọ̀mí jí o. Ìwọ sọ pé mọ̀mí jí o. Ọmọ ọkọ tó ń tẹ̀ ní. Ṣé ọmọ yìí nìkan tó ṣe? Ìwọ dárúkọ mọ̀mí jí o. Lọ́wọ́. Ìjọ Ọlọ́run ọba. Tàwa lè yọ̀ lọ. Samuel. Samuel. Yìí. Àbí mi? Ó máa ní kọ̀ kó má rí. Ó máa ní kọ̀, ó máa ní sọ pé ó máa ní gbèmí náà.
No, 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 no.
Ó máa ní sọ pé ó máa ní gbèmí náà.
My dear,
O ṣé o, o ṣé o, mo kẹ́rù mi. I need to leave this place. Mo ní láti kúrò nínú ilé Olúwa.
my dear kọ́.
Hello Jùmọ̀kẹ́, báwo ni?
Pínpín o ṣé ọ̀rẹ́ mi, ojú òní tì ẹ́ o. O ṣé mo dúpẹ́, kó àdúró tì wọ́n. O ṣé, o ṣé mo dúpẹ́.
Wò ó, torí Tèmiládé náà ni mo ṣe pè ẹ́ o.
Kí ló ṣe Tèmiládé?
Wo, ara tèmi ò yá gan ni o. Wọ́n ṣáà máa bọ̀ ó jẹ́ káyìí tí wàá gbé lọ sí church.
Church.
Because nǹkan tó ń ṣe yìí, èmi ò rò bóyá ojú lásán ni o. Máa bọ̀ báyìí báyìí, tó bá dẹ̀ ti ń bọ̀, kò involve mọ́mi.
Ah, kí n tún involve mọ́mísí. Church. Ah, ṣó síìkì tó yẹn ni? Ah, Ọlọ́run máa jẹ́ ń dáràn. Ah, Ọlọ́run máa jẹ́ kí n dáràn. Irú wàhálà wo leléyìí báyìí? Ó dáa, ó dáa, mo ti gbọ́. Màá sọ fún mọ́mì. Àmọ́ bá ṣe máa ṣe ṣá. Mo ti gbọ́, mo ti gbọ́, àmọ́ nǹkan tá a máa ṣe sí. Mi ní jẹ́ kó pẹ́sẹ̀.
Ok, jọ̀ọ́ nítorí Ọlọ́run má pẹ́.
Ọlọ́run o.
Ògo ni fún bàbá. Ògo ni fún ọmọ. Ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀ sí àríwá. A fẹ́ forúkọ Jésù ṣiṣẹ́ ìyanu. Àmín. Àwọn àgbà méje tí a yí ìránṣẹ́bìnrin ká, a gbowó àdúrà sókè, a sọ fún Ọlọ́run pé gbogbo ogun tí Ọlọ́run ti ṣẹ́nu gbèsè ayé kò gbọdọ̀ gbé máa dúrà. Jehovah Jésù Kristi máa kẹ́ ìmọ̀ba tó pọ̀ nípa tí agbára agbẹ́ránṣẹ́bìnrin lọ síwájú ẹni wákàtí ọ̀wọ̀ yìí, oníṣègùn àti ẹ̀ṣẹ́gun, ó yá ṣẹ́gun fọmọ rẹ, olùwòsàn pípé, ó yá wòsàn ní omi àmì ẹ̀jẹ̀ rẹ, dáwọ́lé Jésù Olúwa wa, orí ọ̀fẹ́ àṣepọ̀. Jésù Olúwa wa, méje sí Olúwa. Hallelujah.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run wa.
Ilẹ̀ ọba tó bá lóhun gbogbo. Ah, Ọlọ́run dàrẹ́jọ́ dá.
Àwa dúpẹ́ pé o ti gbọ́, o dẹ̀ ti gbà. Ǹjẹ́ gbogbo ìbéèrè wa láàárọ̀ yìí, wá bá wa mú lọ sílé àṣẹ.
Tí kì í mì bàbá mi ni.
Gbogbo ìṣòro kíṣòro tó bá ń kojú ọmọ ìjọ kọ̀ọ̀kan, Olúwa wá bá wa sọ di pẹ̀tẹ́lẹ̀.
Bàbá tó ń bẹ bíi tàtijọ́. Ọlọ́run tó rí gbogbo wa síbẹ̀.
Jẹ́ ká rí ná, jẹ́ ká rí lò.
Adákẹ́dájọ́ mà ní bàbá yẹn.
Ìwọ ló mọ̀ wá, ló mọ̀ wá. Ìwọ ló mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ Ọlọ́run.
Bàbá yẹn arónípín
Bàbá bá wa mú kúrò.
ládé.
Gbọ́ ẹ̀bẹ̀ wa Ọlọ́run. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ní orúkọ yín ní a gba àdúrà. Àmín.
Kí ni fẹ́nìyàn?
Sẹ̀mí ẹ̀nà.
Àmín.
Ẹ̀san, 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 ẹ̀san. Mr. Soundtrack kò sọ pé ẹ máa rántí ẹ̀san.
Ah. Ah.
Ilẹ̀ ọba tó bá lórí ohun gbogbo.
Mother G.O,
Ah, Ọlọ́run mi àrẹ́jọ́dá.
elders, choir.
Ọlọ́run tí kì í mì bàbá mi nù. Bàbá tó ń bẹ ìta àtijọ́.
Má ṣe o.
Ọlọ́run tó ń rí gbogbo wa síbẹ̀.
Ó mà ṣe o.
Adákẹ́dájọ́ wà ní bàbá yẹn.
Tí ó ti wá tán báyìí.
Bàbá yẹn ara ìjọdá nígbà tó bá dé.
Gbogbo ìlànà kókó fẹ̀fẹ̀. Asán lórí asán.
Èrè, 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 èrè kíni fẹ́nìyàn tó jèrè bọ́ báyé yóò tó sẹ̀mí ẹ̀nà.
Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n. Ó mà ṣe o.
Ẹ̀san, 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 ẹ̀san.
Lémi tó jẹ́ pé kí n tó ṣe praise the Lord, èrò tó máa ṣe hallelujah lọ bí ọgọgọ̀rún.
Mr. Soundtrack kò sọ pé ẹ máa rántí ẹ̀san.
Mi ò wá rí ẹnì kankan mọ́. Àti Mother G.O, Brother G.O, Sister G.O, ọmọ ìjọ,
Ilẹ̀ ọba tó bá lórí ohun gbogbo. Ah, Ọlọ́run mi àrẹ́jọ́dá.
Ọlọ́run Elédùmarè.
Ọlọ́run tí kì í mì bàbá mi nù. Bàbá tó ń bẹ ìta àtijọ́.
Asán, asán lórí asán. Ah.
Ọlọ́run tó ń rí gbogbo wa síbẹ̀.
Ǹjẹ́ mi ò ní tẹra mọ́ evangelism mi báyìí lọ́nà tó tọ́ àti tó yẹ?
Adákẹ́dájọ́ wà ní bàbá yẹn. Bàbá yẹn ara ìjọdá nígbà tó bá dé.
Bóyá Ọlọ́run á tẹ̀ wò yẹn mọ́ mi lára.
Èrè, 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 èrè kíni fẹ́nìyàn tó jèrè bọ́ báyé yóò tó sẹ́mi ẹ̀.
Ah, ah, Pastor Bọ̀dé, Sister Glory, ẹ wo sister, ẹ wọ àwọn èèyàn mi o.
Ìyẹn náà.
Sister Rẹ̀mí, ẹ máa kọjọ́ mẹ́ta, ẹ ra máa ẹ ra sà, àlàáfíà ni o, adúpẹ́ fọlọ́run.
Ẹ káàsán, ẹ pẹ̀lẹ́, sálàáfíà ni.
Mr. Soundtrack kò sọ pé ẹ máa rántí ẹ̀san.
Adúpẹ́, kí ló dé tí àárín mọ́ ní Powerful God Church now?
Ah, ẹ̀yin sì ń lọ ni.
Ẹ ẹ rárá, mi ò lọ.
Wọ́n bọ̀rọ̀ jẹ́.
Ẹ lọ torí bá nígbà tí ẹ lọ last ṣe ẹ rí àwọn èèyàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mi ò rẹ́ anybody.
Ẹ lè rẹ́ anybody, ẹ lè rẹ́ anybody torí pé àwọn ọmọ useless person bẹ́ẹ̀ yẹn ni máa yẹn ká náà mọ̀ ni a ò ní ṣe wàhálà, a ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni kó à ń gbowó oṣù ẹ̀mí fẹ́ bọ́ that useless man.
Ẹ wo. Ẹ tiẹ̀ mọ nǹkan tó dùn èmi. Ká ní mo mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ni Pastor Samuel ṣe rí ni ayé ni rọ́mọ àbí kí náà tẹ̀ ń pè. Gbogbo iṣẹ́ ìyìn rere tí mò ń fi ọkàn àti inú kan ṣe, bí bá má dára mi láàmú. Màá wá máa lọ from one place to other, orí òkè eléyìí, orí òkè eléyìí. Àwẹ̀ ń kọ́ ẹ̀rí bí mo ṣe rí ni.
Bẹ́ẹ̀ ni mo rí i. Ṣé mo pín gbà yẹn tí mo kọ́kọ́ mọ̀ yín, ẹ pupa gan. Ẹ wo ohun tẹ́ ń wọ́ káàkiri sí ti dúdú.
Ẹ wo, ó dáa kéèyàn máa wojú pásítọ̀ dáadáa kó tó lọ sí ìjọ kọ̀ọ̀kan.
Ẹ wò, èmi worst. Ọkọ mi lé mi lé nítorí pásítọ̀ ayénirọ́wà yìí. Ó máa sọ fún mi pé pásítọ̀ mú kọ́ mọ́, máa ní pé láíláí a máa dìwẹ̀, máa ní kò mọ ẹni tí wọ́n pé pásítọ̀ mi Ọlọ́run tòótọ́ ló ṣe àṣe ẹni bíi tí pọmọ wẹ̀ ni. Àmọ́ ó ṣe tiẹ̀ kò ṣe tọ́lọ́run ni o, kò lè fi tiẹ̀ disturb iṣẹ́ ìránṣẹ́ títí wa.
Bẹ́ẹ̀ni o.
Àwa máa ṣiṣẹ́ ìwọlé ológo ni. Èèyàn ni.
Lọ sí church yẹn. Mo ń wo church lọ́kàn báyìí, mo wá rí àwọn èrò ní àdúgbò yẹn. Wọ́n wá gádà, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, èmi náà wá ní kí n súnmọ́ wọn. Ẹnu mi ò ṣe sọ. Etí mi tí mo fi gbọ́, mi lè sọ nǹkan tí mo gbọ́ síta. Mo wá rọra kúrò láàárín wọn, ẹsẹ̀ mi wá ń gbá báyìí. Ṣẹ́rí, mo mú U-turn báyìí, mo wá padà pé kí rárá máa padà mi lọlé. Àwọn kan, mo mọ̀ pé àwọn kan máa dá mi mọ̀ láàárín wọn, ṣùgbọ́n bákan bákan mo ṣáà kúrò ń bẹ̀. So last time tí mo lọ sí àdúgbò yẹn, mi lọ mọ́.
Èmi ò tiẹ̀ lọ bẹ̀ mọ́ ná. Ṣàwárí church tó ti ń sin Ọlọ́run ọba tọkàntọkàn, ibẹ̀ lèmi ń lọ o. Ibẹ̀ mo ń lọ sìn yín o.
Tẹ́ ẹ bá dẹ̀ máa ń o, ṣọ́ọ̀ṣì tá à ń lọ sìn, ẹ lè darapọ̀ mọ́ wa o. Níbi tí wọ́n ti fi harmony kún nǹkan Ọlọ́run tó ń sìn ni. Ṣé ti gbọ́?
Ṣé fẹ́ gbọ́ mọ́ mi? Ẹ rò dáadáa kẹ́ tó wọ̀ jọ. Ẹ ṣe fi ẹ wádìí dáadáa. Ẹ má kàn torí bọ̀ jẹ́ ní àwọn Ọlọ́run ò ní jẹ́ ká ṣìjọ wọ̀. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká ṣiṣẹ́ ìránṣẹ́ gbà. Ọlọ́run yìí á bá wa ṣe dábìí yìí. Ẹ wo sísítà, ẹ ṣe ẹ bá mi kí fámìlì.
Ẹ ṣé, mo appreciate o, ẹ ṣé gan o. Powerful God Church.
Nù.
Asán ládùn ayé, ohun gbogbo wa dópin.
Bàbá tó ń bẹ̀ bí tàtijọ́.
Asán ládùn ayé, Jésù ń pè ọ́. Kò sírú ìṣòro tó lè máa dojúkọ, tó bá ti tọ̀ Jésù wá, yóò sọ gbogbo ẹ̀ di pẹ̀tẹ́lẹ̀.
Ọlọ́run wa síbẹ̀. Adákẹ́dájọ́ wà ní bàbá yẹn.
Bó bá dá tó bá tọ̀ Jésù olùgbàlà wa.
Bàbá yẹn ara ẹ̀ jọdá nígbà tó bá dé.
Ẹ máa bọ̀, asán lórí asán ládùn ayé, gbogbo nǹkan bọ̀ wá dópin.
Èrè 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 kíni fẹ́nìyàn tó jèrè bọ́ pa ayé yìí ó tó sẹ́mi ẹ̀ nù.
Ẹ tọ̀ Jésù wá, ẹ mú Jésù gẹ́gẹ́ bí olùgbàlà yín, òun ló lè ṣe é jẹ́ kí ayé ẹ kó ní ìtumọ̀. Jésù pè ọ́, ọ̀rẹ́ máa bọ̀, asán ládùn ayé, ohun gbogbo wá dópin.
Ẹ̀san, ẹ̀san.
Jésù pè ọ́, Jésù pè ọ́, ọ̀rẹ́, Jésù pè ọ́.
Mr. Sandra pé tí ẹ̀san.
Ògo ni fún bàbá.
Mímọ́.
Ògo ni fún ọmọ.
Mímọ́.
Ògo ni fún Ọlọ́run mímọ́.
Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Olùwòsàn, olùwòsàn ní
Ní bàbá bàbá wa, olùwòsàn, olùwòsàn ní ọmọ ọmọ rẹ̀, olùwòsàn ní ẹ̀mí mímọ́, olùwòsàn ní mẹ́ta lọ́kan.
olùwòsàn ní mẹ́ta lọ́kàn. Àwọn àgbà méje tí ayé ìránṣẹ́ pé iná kà ṣíká, a ó gbóhùn àdúrà sókè gẹ́gẹ́ bí a ti fetí gbọ́. Gbogbo ogun tí wọ́n ti torí ẹ̀ wá síbí, a ó gbàdúrà sí Ọlọ́run ọba tí ń ṣẹ́gun kó sọ̀kalẹ̀ nínú àánú rẹ̀, kó wá ṣẹ́gun fún ìránṣẹ́bìnrin náà, kó wò ó sàn, kó dáwọ́lé àdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, agbára àti agbára Ọlọ́run àgbẹ̀ránṣẹ́ ìsíwájú Ọlọ́pàá tẹ́wọ́ yìí lórúkọ Jésù.
Jehovah Jésù Kristi Michael mímọ́, ayérayé onímájẹ̀mú, gbogbo ogun àìsàn nínú ayé ẹni tí wọ́n torí ẹ̀ wá, Olúwa wá dáwọ́ lé wọn, Olúwa wò wọ́n sàn nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, ẹ̀ wọ́n dáwọ́ lé wọn o.
Olúwa wò wọ́n sàn nínú omi ara ní ẹ̀jẹ̀ rẹ̀, Olúwa dáwọ́lé wọn nínú òkùnkùn ṣègbè Olúwa dáwọ́lé wọn. Jésù Olúwa wa, orí ọ̀fẹ́ àṣepọ̀.
Àmín. Àṣẹ tí bàbá
Àti ọmọ tọ́lá mọ́.
Àmín Jésù. Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah. Ẹ bẹ́rẹ̀ Fẹ́mi, ní agbára Ọlọ́run, ọ̀la níṣẹ́ yìí máa parí. Mo bẹ̀ yín kẹ́ tètè dé ní agbára Ọlọ́run. Ṣe rí ní ọjọ́ keje yẹn, ẹ máa rí àmì. Tọ́lọ́ má dẹ̀ ti ṣẹ́gun yẹn, dàgbà pé kò ní gbérí mọ́ lórúkọ Jésù. Ẹ máa lọ lálàáfíà. Ẹ tètè dé lọ́la o, ẹ̀yin ẹ lọ máa ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe lọ. Ẹ màmá, ẹ̀yin ni mo bá dúpẹ́ lọ́jọ́ èní lórí ìránṣẹ́bìnrin. Mo dẹ̀ gbàládùra pé gbogbo ogun tí Ọlọ́run ti ṣẹ́ ní orúkọ Jésù kò ní gbérí mọ́. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ sísítà wa náà. Ah, wọ́n gbìyànjú, ah, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú.
Ogun tó ti ṣẹ́nu ayé wa ò ní gbérí mọ́, tí yín náà ò ní gbérí lágbára Ọlọ́run. Iṣẹ́ tí Elédùà ti parí ló máa gbé wá síwájú yín. Ẹ ṣé, mo mọ̀ ọ́ lóore, mo mọ̀ ọ́ lóore o, mo mọ̀ ọ́ lóore. Ẹ ṣeun mi gan, ẹ ṣeun. Ọlọ́run àṣiṣẹ́ tí yín náà láṣeyọrí, kò ní ṣe é kù láàbọ̀. Ẹ ṣé.
Ṣé Ọlọ́run
Àwẹ̀ tí ó gbà yẹn, ṣé ibẹ̀ náà ní ká fi mọ̀?
àwẹ̀ yẹn, ṣé àwẹ̀ yẹn kò sí àwẹ̀ mọ́, ṣùgbọ́n àánú ló ní ìdí báyìí. Ọlọ́run ká dúpẹ́ fún.
Ọ̀nkú yẹn ní àwọn ti ṣetán, ṣé kán máa wọlé bọ̀?
Brother Fẹ́mi àbí?
Bẹ́ẹ̀.
Ẹni tó bá ti ṣetán, ẹ̀jẹ̀ kan wọnú church wa kí wọ́n kálẹ̀ lúyà méjì kán jẹ́ forí balẹ̀. Ogun tọ́lọ́run ti ṣẹ́ kò ní gbére wọn.
Nípa àwẹ̀ yẹn.
Ẹ̀hẹ́n, àwẹ̀ tẹ̀ ń sọ yẹn kò ní dàwẹ̀ mọ́, ṣùgbọ́n àánú ló kù.
Ilẹ̀ ọba tó bá lórí ohun gbogbo.
Màá kàn rọ̀ yín pé bóyá every Wednesday kí wọ́n máa gba àwẹ̀ yẹn, Ọlọ́run á jẹ́ bá àwọn abáàánú Ọlọ́run pàdé.
Ah, Ọlọ́run mi àrẹ́jọ́dá. Ọlọ́run tí kì í mì bàbá mi nù. Bàbá tó ń bẹ bí tàtijọ́.
Bó ṣe máa ń ní ẹ jẹ́ á gbàdúrà.
Ọlọ́run tó ń rí gbogbo wa síbẹ̀. Adákẹ́dájọ́ wà ní bàbá yẹn. Bàbá yẹn ara ẹ̀ jọ́dá nígbà tó bá dé.
Ẹni tí mo wá sọ́nà torí ẹ̀ tí mo fi ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, òun náà nìyí.
Èrè
Fẹ́yìntì tí torí ẹ̀ wá ń ṣiṣẹ́ ń bí nìyí.
Bẹ́ẹ̀ ni sà.
èrè èrè kíni fẹ́nìyàn
Ọlọ́run tó
Ó jàre.
tó jèrè bọ́ pa ayé yìí ó tó sẹ̀mí ẹ̀ nù.
Bàbá mi, ẹ ṣeun mi o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Olúwa wà pẹ̀lú yín o. Ẹ ní dààmú o.
Ẹ̀san, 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 ẹ̀san,
Ah, o ṣé.
Ọlọ́run tóbi, agbára mẹ́rin lè jẹ́ bá
ẹ̀san, ẹ̀san. Mr. Sandra kò sọ pé ẹ̀kan tí ẹ̀san
Ọlọ́run ti ṣẹ́gun yẹn, ogun tọ́lọ́run ti ṣẹ́gun, ẹ jẹ́ á gbàdúrà.
Pastor Samuel.
ọba tó bá lórí
Wọ́n kí ló ń ṣe bíbá yìí? Kí ló tún wá bíbá yìí, ìwọ ọkùnrin burúkú yìí?
Ah,
Kí ló tún wá dé?
Ọrùn ẹ̀ sí mi.
Kí ló tún wá ṣe bí?
Kí ló ṣẹlẹ̀ gbogbo?
Mọ́mí ẹ ní sùúrù.
Tí
Ṣé ọrùn ẹ̀ sí ó dẹ̀dẹ̀ ìlẹ́yìn mi?
Mọ́mí, lóòótọ́ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, Bíbélì sọ pé ìgbà ìmọ̀, ìgbà ìmọ̀ nìyẹn.
bàbá tó bẹ̀.
Nítorí náà Bíbélì ṣe sọ fún wa pé a ò lè máa sin Ọlọ́run ká tún máa sin Mámónì. Àwọn rò pé táwọn bá mú méjèèjì pọ̀, iṣẹ́ ìránṣẹ́ yìí máa lè gbòòrò sí ní. Wọn ò mọ̀ pé kò sérè ń bẹ̀. Ṣùgbọ́n nísìnyí, Pásítọ̀ Samuel tẹ̀ ń wò yìí, wọ́n ti di àtẹ̀wé nínú Jésù.
Irú eléyìí, ìka èèyàn yìí tó fẹ́ bà mí láyé jẹ́ yìí, Ọlọ́run ò fún ẹ̀ṣẹ̀, Ọlọ́run ju ẹ lọ, Ọlọ́run jẹ̀dá lọ.
Ah, mọ́mì, ah, mọ́mì, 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 mọ́mì.
Ẹ
Ọlọ́run ti gbà wọ́n sùn.
ẹ wo, mo tiẹ̀ dúpẹ́. Ẹ tọmọ mi ló ṣe kókó.
Ọlọ́run ti gbà wọ́n sùn.
Mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà, mọ́mì. Ẹ jẹ́ ká gbàdúrà.
Ah.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run tó ní gbogbo agbára ní ìkáwọ́, agbé ọ̀gá fún wákàtí ìgbọ̀pẹ́ wa, Olúwa gba yín wa, ilé ìjọwọ́ rẹ̀ má jò dàrú, má jò túká.
Ǹjẹ́ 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 ọmọ adéyàrá dá mọ́dá ǹjẹ́ yà. Ǹjẹ́ ó ní ohun tójú Ọlọ́run mi ò rí o? Ǹjẹ́ ó ní ohun tọ́lọ́run mi ò mọ̀? Ẹni ń tọrọ jẹ o. Ẹni tọrọ jẹ o. Olóhùn tọ́lọ́run jẹ o. Bó bá tọrọ rẹ̀ ò lè tán lọ́rùn ọba. Ẹ̀san ń bọ̀ wáyé. Ẹ̀san. Àwọn Ọlọ́run òwe. Ọlọ́run wà. Ọlọ́run jẹ̀dá lọ. Ọlọ́run jẹ̀dá lọ. Ọlọ́run jẹ̀dá lọ. Màyàgá Mùsàdẹ̀yà. Ohun àbátúláyé. Dandan nìkan tó lọ́run. Alàgbà yìí ò mọ̀ ṣeré o. Ẹ mọ̀ ṣeré o. Pásítọ̀ Samuel. Oúnjẹ okùn dìde ńlá jọ afọ́jú. Ohun àbátúláyé. Dandan nìkan tó lọ́run. Alàgbà yóò mú ṣeré o. Alàgbà yóò ṣeré. Pásítọ̀ Samuel. Olùṣọ́ àgùntàn wá ní. Ọmọ náà ní